My love and my trust is a new beginning. Èrò yìí, èrò mi might not be what you think. Ohun tí mo mọ̀ lè ṣàgbà ohun tí ìwọ kò mọ̀. Your thought towards me might not be nǹkan tí mo mọ̀. Èrò mi, èrò mi, èrò mi, èrò mi. Ṣe pínrín ojú tó ti mọ́.
Láyọ̀ Àjíláyọ̀ àfògo f'Olúwa. Ajíláyọ̀ bàbá dúpẹ́ o.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ńlá Jésù.
Àmín.
Ọlọ́run ọba ìyanu, adúpẹ́, ayìn yín lógo. Adúpẹ́ fún wákàtí yìí nítorí pé ó jẹ́ wákàtí kan tá a rò rí. Ọlọ́run ọba yìí, Ọlọ́run alágbára, adúpẹ́ pé a sùn láyọ̀ lánàá, a tún jí láyọ̀ lénìí, nítorí kíni ọ̀pọ̀ èèyàn ló sùn lánàá tí wọ́n ní oore ọ̀fẹ́ láti rí ọjọ́ èní.
Jésù ṣeun. Ó ṣé bàbá.
Bọ̀ torí pé o kà wá kún, torí pé o kà wá yẹ, Olúwa Ọlọ́run yà gbọ́ pé kẹ́ gba ẹ̀yìn wa.
Àmín Jésù.
A ti fẹ́ fa ọjọ́ èní lé yín lọ́wọ́ ní wákàtí àtọ̀ pé bàbá bá a ti fẹ́ máa jáde lé ní, má jẹ́ ká jáde lé ikú lọ́wọ́, má jẹ́ ká jáde lé àrùn lọ́wọ́.
Àmín Jésù.
Olúwa, gbogbo àdáwọ́lé wa jẹ́ kó yọrí sí rere.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo ibi tí à ń retí àánú yín dé, Olúwa Ọlọ́run jẹ́ ká máa bá àánú yín pàdé ńbẹ̀.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ wa má jẹ́ kó pa títì láró lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ wá wà pẹ̀lú wa, ẹ wá gbórí wa sókè.
Àmín Jésù.
Afa bàbá wa lé yín lọ́wọ́ wákàtí àtọ̀wé bí wọ́n ṣe wọ́n máa lọ náà, Olúwa ẹ bá wà pẹ̀lú wọn.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo contract tí wọ́n ń lé lọ lé àárọ̀, Olúwa Ọlọ́run ọba ìyá, ẹ jẹ́ kó tọwọ́ wọn, ẹ jẹ́ kán rí gbà, ẹ jẹ́ kán rí gbà. Gbọ́ aláṣẹ ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Oore ọ̀fẹ́ ti Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé nísinsìnyí àti títí láéláé.
Mímọ́. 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 Àmín. Àmín Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
The Lord is good.
All the time.
Okay. Oh yeah. Oh yeah. Daddy will take you to school, okay?
Mommy, you should take me to school.
See, I'm just going upstairs to change and go and see Grandma. I'll come and pick you up in the afternoon. All right?
Jọ, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Gẹ́gẹ́ èmi ò lè gbé ẹ lọ sí school ni? Kí ló dé tó kí n free láti relate pẹ̀lú mi? I'm your father, do you know?
Mm-hmm. Okay. And I'm your mom. Mini me, mini.
Mini mi kí ni? Wọlé jàre, ìyẹ́ ẹ̀ nìkan ṣá ló mọ̀.
Okay, darling.
Báwo ni gàrí gàrí?
Ah, that's mini porridge.
Hey, don't call my daughter that.
Ah, all right, all right. That's mini plantain chips.
Yes, sir. Okay. I love you, baby.
Bóyá ẹ máa ń pariwo mọ́nu mọ́tò.
Bí ẹ máa rànjú mọ́.
Ẹ ra.
All right, baby.
Okay.
Bye.
Àwọn ọmọ yìí kọ́ lọ́ọ́ ṣá.
Oya, ṣí gate, ṣí gate, ṣí gate. Ẹjọ́ ló fẹ́ rò. Yeah. Use your belt. Use your seat belt, okay? That's my girl. All right. Bye. Love you.
Esma. Ẹ ra mà.
Kí ló dé?
No, ṣe rí àwọn ọmọ yẹn, ẹ try kẹ́ ẹ understand ọmọ yẹn o. Ẹ tó bá ti di, ẹ try kẹ́ ẹ understand ẹ because nǹkan lè máa ọkọ nínú.
Gbẹnu sàn, ó dà ebi ti ń pa àbí?
No.
Mo ti bá ẹ ṣe breakfast.
Bóyá dáàdi ti máa ń pariwo mọ́.
Ẹ máa pẹ́ kó wá gbé ṣùgbọ́n.
All right.
Okay.
All right.
Ó ṣe àwọn ọmọ mi ń kọ́ ó kú gbogbo ìgbà wa. Ṣúgà ńkọ́?
Òun náà mo fẹ́ mú bí ìpẹ́ tí mo pé nǹkan tí mo fẹ́ mú gan náà.
Òróró ni.
Nǹkan tí mo sì need for now nílé.
Custard ńkọ́?
Next time tí bá padà wá.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tí mo sì need ni.
Ó dà.
Ẹ má worry mọ́. Èló ló mà?
₦2,050.
Okay. Kí ìwà ní ₦50.
Ah, ó dà, kò burú.
All right.
Ń tà jẹ kọ́ là ń tà, wọ́n yọ̀ǹda.
Ẹ bá mi páàkì mi.
Tó ló ti ẹ̀ patronize mi ní gbogbo ìgbà.
Ọ̀ ìgbà mélòó ni máa fi ṣe? O ṣé ìyá mi.
Yes, ma.
A máa retí ẹ o. Ó dà.
Ó dá ọmọ.
O ṣé kó kílé o. O ṣé ìyá mi.
Màámi, ìyá alájẹ kan.
Èmi nìyẹn o.
Màámi, ẹnu yìí kan dùn sí lójoojúmọ́ ni. Mi ò tí ì rí ẹ̀dá alàyè kankan tó lè wọ ṣọ́ọ̀pù yín tẹ́ máa polówó fún tí ò ní rà. Bí ó dín gan wọ bíbá ẹ̀ fi ọwọ́ ṣàpèjúwe fún. Good, bye.
Bó ṣe rí nìyẹn. Nígbà tó ṣe wípé bá a bá ṣe àjẹ ni ọ̀rọ̀ wa ni.
Màámi.
Ibi tá a bá dẹ̀ ti ń jẹ, ó yẹ ká máa tún bẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó jàre.
Màámi, kí ló ṣe? Kí ló tẹ̀ mí kanlẹ̀?
Ọ̀rọ̀ ẹni mo mí kanlẹ̀ sí.
Ọ̀rọ̀ mi.
Dùn mí nínú.
Kí ni mo ṣe?
Kí ló ṣẹlẹ̀ gangan? Tó joyè alábọ̀dọ̀ aya wọn ní báràkì. Iṣẹ́ tó ti ṣe kó tó di pé ó wọlé ọkọ nìkan náà ló ṣe. Látìgbà tó ti wọlé ọkọ ẹ̀ báyìí, ò ṣiṣẹ́ kankan mọ́. Ṣé ìyàwó fọṣọ ṣebẹ̀ ló fẹ́ máa ṣe ni? Ẹ́ ó tiẹ̀ jẹ́ nǹkan wóróbo kan kí wọn náà tiẹ̀ mú kó máa tà, ó ò ṣe yẹ, ó kàn jókòó ṣáá.
Màámi, èmi kí n ta wóróbo pẹ̀lú level of education mi?
Ẹ́ ẹ́
Ọlọ́run ní jẹ́ kí mi ta wóróbo. Màámi, kí ló dé gan-an? Wọ́n ní kí àwa jẹ sàrà èèyàn lọ́jọ́ wọnú. Ṣé owó epo àbówó yọ̀nà ní kó mú wá ni? Mo ti máa ń sọ fún yín, mo ní ọkọ tó gbé mi sílé, ó sọ wípé complete housewife lòún fẹ́. Òun fẹ́ yàwó tó wà máa tọ́jú ọmọ, tó wà máa tọ́jú ilé tó bá lọ síbi iṣẹ́. Mi ò dẹ̀ complain. Ah, kò sí nǹkan tí mo wá sọ́kọ mi ò kì í ṣe fún mi. Àyàfi nǹkan tí mi ò béèrè lọ́wọ́ ẹnìkan ni ò tí ì ṣe. Ẹ̀dẹ̀ sọ pé ẹ ṣiṣẹ́ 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 ṣiṣẹ́. Ẹ wò mí látòkè délẹ̀, ṣé èrí tẹ rí mi mo dàbẹ̀ tí ò ṣiṣẹ́ ni? Àná tẹ́ ẹ sọ pé wọ́n ń jí láàárọ̀ wọn lọ bí ṣe ń ṣe wá tẹ́ bá wò wọ́n náà kí ló ní? In fact, nǹkan tẹ́mi gan ní gan tẹ̀, wọ́n bẹ́ẹ̀ jù kan tó wọn náà ní. Ẹ wọ mọ́tò tí mo wà náà, the best of the best ni mo wà. Ọkọ mi ò fìyà jẹ mí, ṣé mi náà fìyà jẹ yín ni?
Ó tí o
Kí lẹ bèrè lọ́wọ́ mi tí mi ò ṣe fún yín?
kò sí.
Mi ò fẹ́ tọ́ yín dùn yín náà.
Bẹ́ẹ̀ ni,
Ah, ẹ ò máa mi ò láì, ẹ ti máa ń sọ, ẹ ti máa ń sọ, ẹ ti máa ń sọ, mi ò láìkẹ̀.
ẹ ó ti yé mi.
Ah, mi ò complain, ọkọ mi ò dẹ̀ complain.
Ibi tó sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ ló ti yé mi.
Ah,
Èmi tèmi kàn ń sọ, mò ń sọ̀rọ̀ abiyamọ torí ọjọ́ alẹ́ náà ló jẹ́ kémi máa sọ èyí tí mò ń sọ yìí. Kò sí wàhálà.
ṣé kí n máa lọ?
Ẹ àwọn mi ì sọ mọ́, mi ì sọ mọ́.
Mi ò fẹ́ gbọ́n èèyàn kí n lọ ta wóróbo wóróbo ti bá wọn.
Kò burú, kò sí wàhálà. Kò sí wàhálà. Kí ni ó máa mú? Ṣé kí n mú mínírààtì wá kó mu?
Mi ò fẹ́, mi ò mú, mi ò mú.
Ẹ́ mo ló ti yé mi, má bínú.
Màmí àní mi ò mú.
Mo dà, mo ti gbọ́.
My love and my trust is a new beginning. Èrò yìí èrò mi might not be what you think. Ohun tí mo mọ̀ lè ṣàgbà ohun tí ìwọ kò mọ̀. Your thought towards me might not be
Are you kidding me?
nǹkan tí mo mọ̀.
It's not what you think, ma. Kò ń ṣe bẹ́ẹ̀ rárá.
Ah, I know, I know, I know. It couldn't have been what I thought because mo rò wípé èèyàn tó wà honest, tó wà straightforward ni, but nísìnyí bí mo ṣe ń rí i,
No, mama, ṣe rí.
ajẹnirun ni ẹ o, ó lè jẹyàn pọ́ o, kí ló dé?
Ma, ẹ jẹ́ kí n explain. Ṣe rí àwọn figures kan wà níbẹ̀ tó jẹ́ pé mo kàn ní láti explain fún yín.
Wọ́n gbé ọwọ́ kúrò lórí laptop mi. Figures wo ló fẹ́ explain?
No, mo kàn ní láti explain fún yín, ẹ jọ̀ọ́, explanation wa.
All right.
Thank you very much, ma. Ṣe rí Ṣe rí last figure yìí, right?
Go ahead.
Mr. Paul. Oh. Ẹ má worry, ẹ kàn fún mi time. Ẹ fún mi time, mo máa rectify everything, ma.
Wọ́n máa fún ẹ ní time. Wọ́n máa fún ẹ ní time tó gùn gan-an.
Ẹ ṣé ma.
Sáà ni ẹ máa gùn gan lẹ́wọ̀n o.
Ah, ẹ jọ̀ọ́, kò ń ṣe nǹkan tó tó bẹ́ẹ̀ rárá. Ah, ma.
Mo ṣàbàyà lára.
Àdúpẹ́ o ṣé ọkọ mi.
Kí ló tó ṣe ń dá sí mi lọ́rùn?
Ọlá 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 àti ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ń kó wálé lọ. Àbí ṣé ò rí mi?
Mo rí ẹ̀, màá lò ẹ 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 lò. Àjọ wa máa lọ síbi tó yẹ ká máa lọ.
Kò tiẹ̀ síbi tèmi lọ.
Ìbọn mi lè fi ẹ́lẹ̀ sí ilé ayé yìí o.
Láyé láyé àjọ máa lọ àwọn agbóni.
Mi ò lè fi ẹ́lẹ̀ o. Ṣé o kí mú ìdí nìló ṣe ọmọ aráyé yẹn? Ṣé o kó máa ń wẹ̀ tí n bá ti sílé?
Nígbà tó mú ìdí àti wọ́n dé òfẹ́ bu, wọ́n níyàwó tí wọ́n lé.
So mi ní jẹ́ kí wèrè mú ìdí yẹn bá mi ṣe é ṣe kú ọmọ àlè ni.
Wọn bọ̀ bí dá. Àdìsáàdè!
Kí ni jíjẹ báyìí?
Gbogbo nǹkan tó bá fẹ́.
Kọ́ ṣe bá mi gẹ́ àmàlà Irọ́ jẹ́ kí n jẹ àmàlà náà, ṣùgbọ́n tí n bá ti jẹ àmàlà tán, ṣé ọ̀pá máa wọnú ilé.
O ò fẹ́ yán.
Tí n bá ti wá jẹ màá rest, màá fẹ́ wá jẹ yẹn.
Mo jẹ́rìí ọkọ mi.
Tó bá tún wá dalẹ̀, màá tún jẹ nǹkan yẹn, màá wá sùn, màá yẹ, màá tún padà wá.
Gají gají! Olówó orí mi.
Ọmọ rẹ ní custard. Obìnrin èmi fẹ́ lọ́wọ́ fẹ́ ṣàtìlẹ́yìn ẹ̀sìn. Dáwọ̀ bébì.
Hey. Ṣẹ̀dá mi jọ̀ọ́, má má gbàbọ̀dé. Kí ló ń ṣẹlẹ̀? Why is my husband not home yet? Ó ti yẹ kó ti dé over 3 hours ago. Hey, ó kò dé ń pẹ́ ń ta báyìí o. Mo dẹ̀ tún pe fóònù ẹ̀ títí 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 tí kò lọ. Ó ní mo mọ̀ pé màá wá lọ báyọ̀ lọ, ṣàánú mi. Ah, mo dáràn ayé mi. Ah, what do I do? What do I do? Who do I call? Who do I call now? Eh! Ọkọ mi. Ah, darling, darling, mo ló lọ látàárọ̀ now. Eh, fóònù ẹ̀dá. I've been calling you. Oh, mo fóònù dání ni. Ah, darling, kí ló ṣẹlẹ̀? Eh, I've been worried sick about you. Ibo ló lọ? Eh, ibo ló lọ? Eh, kí ló ṣẹlẹ̀ náà? Ó lè bá mi sọ̀rọ̀. A ní ó bá mi sọ̀rọ̀. Darling, sweetheart, kí ló ṣẹlẹ̀? Ah, fired kẹ̀. Ah, darling, kí ló ṣe? Why does she die dúró níbi iṣẹ́? Ah, baby, talk to me now. Kí ló ṣẹlẹ̀?
Oore ni mo ṣe o. Oore ni mo ṣe, oore ni gún ṣe tó fi pa lórí, oore làkàlà ṣe tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Oore ni mo ṣe tó yọ mí lẹ́nu iṣẹ́ báyìí.
Oore.
I'm telling you.
Irú oore ọ̀ràn wo ló ṣe tó gbàjẹ́ lẹ́nu tiẹ̀?
Ó ṣàmọ̀ pé mi là accountant.
Yes.
So gbogbo bówó ṣe ń wọlé tó ń jáde kò ṣẹ̀yìn mi.
Definitely.
Díì tí mo máa ń fi ṣe pẹ̀lú àwọn staff ló kó bá mi.
Deal.
Yeah.
Irú deal wo ni?
Mo máa ń yá àwọn staff ní owó yìí fún personal use wọn.
Owó títí ẹ̀.
Owó company náà.
Owó olówó.
Owó company yẹn mo máa ń yá wọn, wọ́n sáré lò, wọ́n á dẹ̀ dá padà. Látìgbà tí mo dẹ̀ ti ń ṣe kò sí kankan nínú wọn tó default rí. Wọ́n mi ò mọ ẹni tí ó lọ sọ kíní yẹn fún ọ̀gá, I don't know. Bí mo ṣe wà ní ọ́fíìsì lẹ́nu yìí, ọ̀gá kọ̀ wọlé ni. Ah, mo tẹ́ kí wọ́n nǹkan kan. Wọ́n kàn ní kí n dìde kúrò lórí seat mi ni. Ah, ṣe ẹ dìde, má ṣe take over seat mi yẹn. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní check system, mo check system. Mo ṣe wá rí i pé mo ti yáyàn ní owó kan ní owó yẹn dẹ̀ pọ̀. Ah, kò sí nǹkan tí mo lè sọ. Gbogbo questions tán bí mo kàn ṣe bí òpó ni mo kàn ṣe bí ọ̀dẹ̀ ni. In fact, wọ́n bá mi mú báyìí ni. Ah, police station la wà ní àtàárọ̀. Yes.
Police station.
Bámidélé wá dé, ó bá ti pè mí náà.
Ó ń sọ̀rọ̀ pé mo lè sáré pè ẹ́. Kò easy rárá náà. Ṣáà jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹni tí mo yá lówó ó rùnà. So ẹsẹ̀kẹsẹ̀ ó wá bó ṣe dá owó yẹn padà. Láì jẹ́ bẹ́ẹ̀, bóyá ọjọ́ bíi 10 ni bá lò láti mọ̀lé.
Ah, Olúwa ṣé o.
Ọlọ́run.
Olúwa ṣé.
Oore tí mo ṣe tó kó bá mi nìyẹn o.
Ọkọ mi, mi ò fẹ́ kó ro ó. Àwọn tí ṣe tiwọn ni. Ọlọ́run á ṣe tiẹ̀. Ọlọ́run á ro oore tó ṣe fáwọn èèyàn, á pèsè iṣẹ́ mi fún ẹ. Ṣùgbọ́n
Èmi sack mi, sack mi.
a ní kó má rò ó.
Ah, Ọlọ́run ọba.
Ọlọ́ṣà, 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 ọlọ́ṣà. Ṣùgbọ́n wọ́n ti sùn.
Àwọn ọmọ mi ń kọ́.
Ìwọ náà mò ń dúró dè látàwọn tí mi tí rí.
Táyọ̀, ó mọ̀ pé for a while now, nǹkan ò lọ déédéé ní ọ̀dọ̀ wa. Things have not been going as usual and mo kàn try láti manage ara mi and all of that. But mo lérò pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run á ṣe ojú àánú ẹ̀ wò wá, nǹkan máa padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Reason tí mo ṣe ń sọ nǹkan tí mo sọ fún ẹ yìí it's because of your school fees. Ó mọ̀ pé mi ní any problem kí n máa tọ́jú ẹ, kí n máa fún ẹ lówó school and all of that, but as it is, mi ò ní lè san this time around. But ìyẹn ò ní pé mo máa dá ẹ dá o. Mo máa at least try láti bẹ̀ wá 50% of your school fees. Then you can find the rest.
Àǹtí Bọ́lá, mo really appreciate gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe fún mi látijọ́. Gbogbo ẹ̀kẹ́ ló yé mi torí mi náà mo ń notice ẹ̀ láyé ẹnu ọjọ́ mẹ́ta yìí. But nípa tó wọ́ school yẹn, ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin nìkan náà lè ràn mí lọ́wọ́ mi ní anybody. But
Táyọ̀, èmi tí kò fi ń ṣe school fees ni, mo ní máa bẹ̀ wá 50%. Mi ò ní 50% yẹn o. Mo ṣẹ̀ fẹ́ wá kiri ni o, mo fẹ́ mọ èèyàn tí máa pè, èèyàn tí máa lọ bá, tí máa fi fún un. How much more wọ́n tó yẹ pé school fees ẹni? No now, you have to do something. Ronú èèyàn tó lè pè, ibi tó lè lọ, ẹni tó lè lọ bẹ̀, kọ́ lè fún ẹ ní 50% ṣùgbọ́n you have to do something this time. Ó mọ̀ pé tí ò bá ní ìjọba kì í jẹ́ kó mú lò. Mi ẹ̀ bá sọ pé kò mú 50% wáyé. Ṣùgbọ́n
okay.
So please, you have to do something so.
Okay, mo ti gbọ́, I'll try.
Pẹ̀lẹ́, everything will be fine. Pẹ̀lẹ́. Alright, so ẹ padà máa kàwé mi.
Babes.
Darling, ó ṣe wá ń bí mi. Mo rò pé ó ti máa wẹ̀, ó ti máa múra ni. Ṣé bí òun sọ pé Mr. Ajibade fẹ́ mẹ́ lọ síbì kan?
Yeah.
So why you not dressed?
Babes, mo kàn rò wípé tí n bá débi tí wọ́n fẹ́ mú mi lọ yẹn, kò sí. Wọ́n máa bi mí pé kí ló dé tí wọ́n kúrò níbi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Kí ni mo fẹ́ sọ fún wọn? Ṣé mo máa sọ fún wọn pé wọ́n sack mi ni? Mi ò dẹ̀ fẹ́ parọ́ because tí bá parọ́ tó bá find out ńkọ́? Wọ́n á rò pé ìtìjú yìí kí n rọra fi mọ́ ń lé bẹ́ẹ̀ títí tọ́lọ̀ máa fi ṣe ìyanu tí ò ní mú tìjú wá. I don't want to ridicule myself.
But for how long ló fi máa jókòó sílé? Darling, o bá ti try wọ̀ náà.
Babes, kò sí kọ́ máa béèrè kí ló dé tí kò mọ̀ pé òun bí iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Wọ́n máa béèrè and I don't want to lie.
What are we going to do?
Yeah, I don't know.
Darling, wọ́n ṣe try kó lọ bá Mr. Ajibade. Kó mọ ẹ lọ síbẹ̀ then nǹkan tó má dé bí ẹ wà dáhùn náà. Ǹjẹ́
Babes, kò sígbà tí wọ́n ò ní sọ. Wọ́n á bí mi. And I don't want to do that. Trust me. I don't want to.
Ṣé wàá pé máa náà kó sọ fún wa pé, ó lè wá or something?
Ohun tí mo mọ̀ lè ṣàgbà ohun tí
Maybe I should do that. Nítorí wọ́n tí wọ́n fi fóònù sí gan sọ.
Kí ló máa jẹ?
No, okay for now. No, we're okay. Trust me.
O tún ronú ni.
No.
Ò ń ronú.
Mi kàn ní appetite ni.
Màá sọ oúnjẹ fún ṣùgbọ́n.
Ó ṣe dẹ̀.
Then we'll eat together.
Ṣáfẹ́ kí n jẹun ṣá. Ó ṣe.
Èrò mi, èrò mi, èrò mi, èrò mi, èrò mi. Gbé mi sọ́kọ̀,
Ṣé ò ń gbádùn?
Báwo ni?
fi mi sọ́kọ̀.
Ò ń gbádùn oúnjẹ
Ojú tó ti ṣe pinrin.
Ibi tí ẹran yàrá.
Báwo lè dé mu?
Ah, ibi tí mo fi sẹ́nu ẹnu very soft.
Ó ṣáà ń gbádùn.
Bẹ́ẹ̀ni, báwo ni nǹkan? Tó sábà wọ̀. Àmọ́ rí.
Abẹ́òkúta ló ti rí.
Báwo ló ṣe mọ̀?
Ṣé mi mọ orí ọ̀dọ̀ wa ni? Máa wo ìyàwó mi.
Pẹ̀lẹ́.
Báwo ni?
Gají gají.
Ìwọ náà jẹun?
Mo ti jẹun.
Mo ti ní kó má máa dúró, mi ò ṣọkọ olóṣì pé tọkọ adé kíyàwó tó jẹ, mi ò bá wọn ṣe irú ẹ̀ o.
Mo ti jẹun, mo kàn jẹun tó tó yìí.
Ó lè wá jẹ tó bá fẹ́ jẹ. Kò ṣe ìyàwó.
Mo gbàgbọ́. Ṣé o máa ń rí eléyìí jẹ ní ibi iṣẹ́ ṣá?
Ah, máa rí jẹ o, máa rí jẹ.
Irú eléyìí
Ṣùgbọ́n máa rí. Ṣùgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé kò lè dàbí ìtìyàwó mi gangan. Kò yẹ. Àwọn náà ń tíráyò. Nítorí pé ajá ilé olówó olówó. Wọ́n ń tíra.
Àdìsá, oúnjẹ tí ń lọlẹ̀ fún mi ní ètò kí n lọ gbowó.
Olóúnjẹ lọlẹ̀. Ẹ̀mí ò tẹ̀mí náà kì í jẹ́ kó bó ṣe ṣe tí máa jẹ ṣé mi ẹ̀ máa dùn sí.
Àbí kó tán.
Kò ní sọ pé mò ń jẹun ta. Jẹ́ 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 jẹ́.
Ẹ kí n lè lọ san mọ̀ báwo ni mo gbà kí n lè lọ san gbèsè tí mo jẹ.
Àwọn ló gbà.
Àwọn ló gbà ní sọ́mọ ìyá kìnìún tó ń tẹ̀lé.
Ló gbà lọ́wọ́. Òfin káwọn bọ ẹran yìí kò sọ̀tù náà.
Wọ́n Àdìsá dá mi lóhùn. Kí ló ń sọ, kí ló ń sọ fún mi ní owó?
Ìyàwó mi wo jẹ́ ìjẹun tán, mi ò fẹ́ yọ ẹlẹ́nu, kò sówó kankan bẹ̀.
Kí ló wí?
Kò sówó kankan
O ṣe máa ní kò sówó mẹ́, ṣé o má bàa mi ṣeré irú yẹn, mo láìkẹ́. Fún mi létí ẹ̀ kí n lọ gbàjà mi.
Àmọ́ kí ló máa ń ṣe gan-an? Ah, mi láì bó ṣe máa ń ṣe ń gbà mí o. Ah, wọn ò fún mi lówó oṣù náà. Tó bá fún mi, ìwọ náà mọ̀ pé kò lè tó yìí. Wàá ti mọ̀ tó ń bá ṣe gbé yẹn, wàá ti mọ̀ pé owó ti wà lọ́wọ́. Ṣé mo máa ń ṣàwọn sí ẹ ni? Mo máa ń gbé tiẹ̀ lẹ́nu pé ó yà lọ gbà á. Ó máa mọ nǹkan tó wà ń bẹ̀. Ọ̀rọ̀ yìí obìnrin lágbára.
Àdìsá, má gbé yẹn wá. Má gbé yẹn wá o. Oṣù tó kọjá bóyá sọ fún mi nìyẹn, oṣù mi ò ní gbà.
Àmọ́ ó ní mi lára.
Kí ni?
Àmọ́ tó ọ̀pẹ́ nǹkan tó ń ṣe yìí, 14 years imprisonment ni o, pátá bá pa mi lórí o, mi ò láìkẹ́ o.
Ẹ ó máa padà gbójú olójú kú náà ni tó bá lẹ̀, èmi ò mọ̀.
Kí ló dé? Lórí pé kò ní kí mẹ́, àmọ́ o tún ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Fún mi létí ẹ̀ kí lọ sọ gbèsè.
Àníkò sówó bẹ̀ mí ìfẹ́ kó lálàsí lọ.
Èwo ni kí wọ́n lálàsí?
Má dààmú lọ.
Ó wá jẹun.
Ṣé kí má jẹun ni?
Ṣé ẹ kó jẹ́ lọ lẹ́nu ẹ̀?
Kí ló dé òfin ní lọ?
Ṣé ẹ kó lọ lẹ́nu ẹ̀?
Èmi kọ́ mò ń bọ̀ ẹ látọjọ́ yìí.
Tó bá wá bọ̀ mí kọ́.
Àbí èmi kọ́ mò ń bọ̀ ẹ? Ojúṣe mi mo dẹ̀ ń ṣe mí ṣáà complain.
Ó ṣojúṣe ẹ̀ mọ́ látọ̀ṣù 2.
Wọ́n fún mi lówó oṣù. Ó dẹ̀ wò gbà. Ọlọ́run help ẹ o, kò help èmi náà. Ṣé ìyẹn tún jẹ́ nǹkan bàbá?
Ó help ẹ lórí Mo ò ní lọ sọ gbèsè tí mo jẹ́lẹ̀.
Mi ò like ẹ o, mi ò like ẹ. A máa san fún wọn.
Níjọ́ wo?
Kó farabalẹ̀. A máa san. Gbogbo ẹ̀ náà ló èèyàn máa ṣe kí ni o tó jẹ́ kó máa ro tọ́ náà mọ́ ìlà lẹ́kọ̀ọ́.
Tó bá gbé sẹ́nu, tó bá gbé sẹ́nu.
Máa gbé o, èmi á gbé o.
Ẹ níbo?
Àmọ̀rí.
Níbo?
Òun gbá ẹran padà lẹ́nu ọkọ.
O ti ń ya wèrè.
Àmọ̀rí, ṣo mọ oríkì ilé wa ṣá?
Oríkì bo?
Ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n
Kò ní dá fún ẹ pẹ̀lú ajínasẹ̀ lórí burúkú tó jókòó síbi tó lọ́sẹ̀. Fún mi lọ́wọ́ kí n lọ fọwọ́ padà jọ.
Àmọ̀rí èmi.
Ta ni ẹ́? Ṣé o fẹ́ wọ́n bẹ̀ ṣeré?
Àmọ̀rí.
Ta ni?
Ó na ọkọ ẹ nídìí oúnjẹ.
Ọkọ wèrè wo?
Ìwọ na ọkọ ẹ.
Ọkọ wèrè wo?
Jẹ́ ìjẹun
Nǹkan tó fi ń jọkọ. Ẹ tó bá gbé. Yìí tó fi ń jọkọ ti gbà lọ́wọ́ ẹ̀. Mo dá mílẹ̀ kan fún lọ́jọ́.
Lórí pé mi fún ẹ lọ́wọ́ Àmọ̀rí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó máa di sámọ́.
Àdìsá wo?
Olókun ọ̀la.
Mo ti ṣó fún ẹ lóṣù tó kọjá, oṣù mi mi ò gbà.
Àmọ̀rí má máa ṣe báyìí.
Lẹ́nu lọ́jọ́, kò Mo fẹ́ jẹ́ kí ni?
Má máa ṣe báyìí.
Daddy, tí n bá sọ pé mi ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, irọ́ ni mò ń pa. Gbogbo ẹ̀dẹ̀ ló yé mi. But exam ti fẹ́ bẹ̀rẹ̀ ní school, mo dẹ̀ sì sanwó school mi. Ẹ mi ò bó ti jẹ́ pé school fees lásán lẹ fún mi, máa sort out nǹkan tó bá kù fúnra mi. Ẹ jọ̀ọ́.
It's okay. No. Mama, personal issues, okay?
Okay, sir. Thank you.
Daddy, they said we should not come to school tomorrow.
Why, are you on holiday? She better party meet and break me.
They said the debtors shouldn't come to school. If not, they will chase us out of the classroom.
Debtors?
Ifemi, see, don't You are not a debtor.
Oh.
Hmm? I know it's that your auntie, Miss Blessing, that said so, Abi? I'm going to talk to your proprietor. Hmm? You go to school. All right? Oh, you're welcome, my darling.
A ní mi ò ṣe. Ṣé bọ́kùnrin tó bá lówó lọ́wọ́ lára ẹ̀ mú? Ah, olórí burúkú oníṣe.
Kọ́nà má má dààmú èèyàn lórí ẹrù ẹ o, lórí property mi. Àmọ̀rí ìwọ. Àbọ̀ bá mi sí ẹ̀.
Wọ́n ṣe wọ́n gan.
Àmọ̀rí ṣe wọ́n kọ́kọ́ tẹ̀ mí.
Wọ́n náà gbọ́.
Àmọ̀rí.
Má bẹ́ẹ̀ fa wàhálà o.
Ẹ̀tọ́ ẹ̀ ti sọnù tipẹ́tipẹ́ gidi láti gbà wo.
Ẹ̀tọ́ tèmi sọnù. Má jẹ́ kí Ọlọ́run bínú sí mi o.
Ọlọ́run àbí kọ́ bínú sí ẹ.
Because normal thing mo fẹ́ ṣe fún ẹ o.
Tó bàbá ẹ̀kọ́ lọ bínú sí ẹ lọ kówó wá.
Mo fẹ́ mo help ẹ ni o.
Ẹ̀pù mi lórí kí ni?
Mo help ẹ ni o.
Ẹ̀pù mi pé kí ni?
Àmọ̀rí, jẹ́ ká wọlé.
Ó pọ̀ ń ta ò ní láti ẹ̀pù mi.
Àmọ̀rí, jẹ́ ká wọlé. Àmọ̀rí, jẹ́ kí a wọlé ká lọ ṣe normal thing.
Wọlé wo? Nọ́mbà kí ni?
Àmọ̀rí, tí kìíní bá fi yọ lórí ẹ̀mí mi. Ah! Àmọ̀rí, ẹ̀yìn ro mí o. Ẹ̀yìn tí ro mí o. Inú rẹ̀ ti fẹ́ ọwọ́ sàlẹ̀ inú náà ti rún mi.
Wèrè.
Àmọ̀rí, tí ò bá jẹ́ ká tí kìíní bá yọ lórí màá bẹ̀ kó wàhálà o.
Wàhálà wo ló fẹ́ bá mi kò? Kówó wá fún mi.
Owó lèmi máa fi ṣe nǹkan ṣé o mọ iye owó tí mo fáwọn parents ẹ̀ ṣá. Àmọ̀rí, ó yà dìde. Àmọ̀rí, má rẹ̀ pẹ̀.
Gàjí fún mi lẹ̀ o.
Àmọ̀rí, Àmọ̀rí, mi ní wò pé rape ẹ̀ṣẹ̀ ní Nàìjíríà o.
Gàjí fún mi lẹ̀ o.
Màá rape ẹ o.
Rẹ́pù bo.
Màá rape ẹ o. Ó yà jẹ́ Àmọ̀rí, jáwé.
Fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀ jọ.
Àmọ̀rí, òun tì mí.
Fi mí lẹ̀ kọ́kọ́ kó ṣì kú omi bá ìjọ ẹ̀.
Òun tì mí. Àmọ̀rí, tí kìíní bá yọ lórí ẹ̀mí mi, tí kìíní bá fi yọ lórí ẹ̀mí mi, màá dì pẹ̀lú ẹ o.
Kí ni?
Tó bá fi kúrò lórí ẹ̀mí mi, Àmọ̀rí.
Kí ni? Kí ni?
Ah, Àmọ̀rí.
Kó ṣì kú omi, mi ò ṣe mọ́.
Kémi kò sí.
Lọ́gbọ́n wá owó ni mo fẹ́. Ṣé ẹ̀tọ́ rẹ̀ dì ní òlójútì? Ṣọ́kọ lélẹ́yìí. Ṣọ́kọ ní àwọn kan.
Èmi lọ kọ́.
Ó lójútì.
Èmi lọ kọ́.
Ó wúwo tó rí ẹ̀ pé rárá kó ṣì kú omi. Kó rí burúkú kó fi bẹ̀rẹ̀. Má fọwọ́ kàn mí o. Ta ni? Mo fẹ́. Mo gbọ́, mo gbọ́. Mo tún wé tiẹ̀ mẹ́wọ́n náà wo owó bẹ̀ kò sówó bẹ̀ ó ti kó fọ́bìnrin.
Àmì ìkó fóbìnrin.
Kó ṣì kú omi.
Àmọ̀rí, má ṣe bẹ́ẹ̀. Ṣé ìdúró mo ṣe wá fọwọ́ kàn ẹ́?
Má fọwọ́ kàn mí o, má fọwọ́ kàn mí o.
Òun béèrè lọ tèmi pé who is that animal? Nítorí pé mo kàn fọwọ́ kàn ẹ́, ó ní who is that?
Ẹ ta ni?
Ó dá Àmọ̀rí. Gbogbo ìgbà tí mi àti ẹ̀ṣà àtijọ́.
Má tún má là kí ni mọ́ mi ní má là sí mi ní.
Àmọ̀rí, Àmọ̀rí bẹ́ẹ̀.
Kó ṣì kú omi jọ.
Àmọ̀rí bẹ́ẹ̀ kí ń yọ lórí ẹ̀mí mi.
Kó yọ.
Ọkọ mi fẹ́ràn mi, ọkọ mi fẹ́ràn mi, òun ló délẹ̀ sí. Mo sọ fún ẹ wípé èèyàn máa ń fi ẹ̀yìn ẹsẹ̀ tilẹ̀ ni, èèyàn máa ń pọnmi sílẹ̀ dògbẹ ni, torí pé bẹ́ẹ̀ ni ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀, òun ló mú babaláwo dífá ojoojúmọ́.
Màmí, ṣé bí mi wá ni? Ẹbí mi kọ́ náà. Ṣé bóun sọ pé kí n má ṣiṣẹ́? Ẹ̀yin lè dẹ̀ máa sọ fún mi pé kí n má gbọ́ ọkọ mi lẹ́nu. Ẹni ọbẹ̀ tí baálé ilé ò kì í jẹ, ìyáálé ilé ò gbọ́dọ̀ sè é. Ó lè jẹ́ kí èmi gbà sí lẹ́nu.
Ṣé irú nǹkan tí mo wá ń sọ nìyẹn? Mo ní kí a fọwọ́wọ́wọ́ òun lọ́wọ́ fi mọ́, àjèjì ọwọ́ kan kò gbé ẹrù dórí ẹ́, òun ló délẹ̀ tán sí. Ó wá ó ní kí n wá fún yín lówó tẹ máa fi sanwó skul jọ. Tí mo bá yá yín léléyìí, ṣé mo tún máa yá yín ní míì tó tún bọ̀ ni?
Màmí, tẹ́yin bá ro gbogbo ẹjọ́ ilé mi lórí, kí lẹ fẹ́ káwọn ará àtà máa sọ?
Èmi ò sọ̀rọ̀ sí ẹ, òótọ́ ọ̀rọ̀ mò ń sọ fún ẹ. Èmi ni mo lè bá ẹ sòótọ́ ọ̀rọ̀, èmi lèmi bí ẹ, mi ò dẹ̀ lè ṣe àbòsí ẹ. Ará àta kan ò lè wá kó wá sòótọ́ ọ̀rọ̀ fún ẹ tó kọjá èmi tó ti ara ẹ̀ jáde. Ó kàwé náà, gbọ́n pálí ẹ kí wọn náà rankọ ẹ lọ́wọ́ ẹ́. Ah.
Ṣé mo fẹ́ sábà kò fọwọ́ tó yìí pé mo fẹ́ jáde?
Ẹwà àwọn onígbèsè tó fẹ́ jẹ lẹ́rùn báyáká, ẹwà àwọn onígbèsè tó fẹ́ jẹ lẹ́rùn, ẹ̀sán wo yín ò pàápàá ẹ wo wí tó.
Gàjí, ṣèmi ló ní gbèsè? Èmi ló ń kọ níbú.
Mi ò kọrin bú yín o. Mo ń ṣe rìhásà orin fúnra tèmi ni o. Mi ò forin kan bú yín o. Ṣùgbọ́n tó bá dàbí kò fẹ́ ṣe kíní, ẹ kàn bá mi gbẹ́jọ, ẹ ṣe necessary, ẹ ṣe normal.
Ẹ̀ẹ́ ó ní mo ṣe wá sọ fún ẹ pé kò fọ mọ́tò látàárọ̀, tó kọ̀ tó fọ́, tó wá dó síbẹ̀ yẹn tó ń kọ́ níbú mi, Gàjí.
Ọ̀gá, ok, ẹ expect pé kí n fọ mọ́tò yìí?
O lè fọ mọ́tò mi.
Kí ni reason màá ṣe fífọ̀? Àmì ò lè fọ́ náà. Ẹ mo gbàdé ti jẹ mí lówó náà. Ó ti do over 5 months báyìí nsìn, but mo kàn mú mọ́ra, mo mú mọ́ra. Ẹ sáwọn kí mo ń fọ látọjọ́. Ẹ gbé jáde bẹ́ẹ̀, ẹ gbé jáde, wọ́n mọ̀ pé neat náà. Ẹ gbé jáde bẹ́ẹ̀ lé ní, ẹ jẹ́ kán rí pé dọ̀tí lé ní. Ṣé ẹ̀yin ò dọ̀tí pot tèmi lé ní? Ṣé ẹ̀yin ò dọ̀tí pot tọ̀dọ̀ mi lé? Ẹ dọ̀tí bẹ́ẹ̀dì mi náà. Ẹ dẹ̀ believe pé gbogbo ẹ máa lọ smoothly. Kò possible now.
Ìyẹn ló wá fi mú ẹ má fọ mọ́tò tí mo ní kò fọ.
Mi ò lè fọ́ o, mi ò lè fọ́ o.
O lè fọ mọ́tò.
Mi ò lè fọ́ jẹ́ ẹ̀yin yọ mí lẹ́nu, ẹ̀yin yọ
Gàjí, èmi ló ń pariwo mọ́.
máa sọ tí o, ẹ̀yin yọ mí lẹ́nu, ẹ̀yin yọ mí lẹ́nu, ẹ̀yin sọ mi o.
Gàjí, gàjí, ṣé kí n tó ẹ ni? Ṣé o gbọ́ tí mo tẹ ọ̀rọ̀ látàárọ̀ ni? Ṣé tó ṣí gate fún mi?
Mo gbọ́, mo gbọ́, mi ò dáhùn ni.
O gbọ́?
Mo mọ̀ máa wà ní.
O mọ̀ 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 àṣí gate fún mi.
Yes. It is uncalled for now. This is uncalled for. Ó ṣe ẹ jẹ mí lówó ni.
Darling.
Mo sọ pé kí Gàjí bá mi fọ mọ́tò kí n tó jáde, pé mo fẹ́ lọ síbi kan. Jẹ́ kí n kàn tiẹ̀ wá sure pé bóyá ó ti fọ́ or not. Mo ṣe débi àti mo ní kí ló dé tó fọ mọ́tò yìí? Kò sí èbú tí Gàjí ò bomi tán. Kò sí èbú tí òbí ó fọ pọn nípa gbà yálà yá mi pàápàá.
Ọ̀gá, èmi bú yín.
Èmi bú yín, kò dáa. Alábòsí làwọn èèyàn o, kò dáa o. Gbogbo ẹ kò kí lè parọ́ fún mọ́ mi fún.
Ọkọ tèmi alábòsí.
Ṣùgbọ́n ẹ má bínú, ṣùgbọ́n ẹ kọ́ lọ́n bá ń fọrun kẹ́ barista. Wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ táwọn náà ní pọ̀ pa yìí, ẹni tó bá ti fọ́n sí lára kó lu hypo or anything kó fi túnbẹ̀ ṣe. Ẹ tún necessary thing ṣe, normal thing ẹ ṣe tí ò ní máa fa all this hulabaloo.
Gàjí, sórí ẹ̀ dàrú ni?
Yeah.
Ṣó dáná lórí ẹ̀ ni?
Rárá mà.
Ṣé ọkọ tèmi ni wọ́n sọ di igbá ìwọlẹ̀? Ọkọ tèmi ni wọ́n sọ síbẹ̀?
Ah.
Dálì, kí ló bá dìbò lẹ́bù iná?
Madam, mi ẹ má bínú, mi gbọ́dọ̀ sọ pé rude. Ọkọ yín.
Mi.
Ṣé ọkọ yín jọ́ lọ́rùn ni? Ṣé àwọn jọ́ lọ́rùn ni? Ẹ wá ní pé ẹ wò, ẹ wá o, ẹ wá o, ẹ wá o, ẹ wá o, ẹ wá o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Kí ni?
Ẹ fún mi lọ́wọ́ mi ni. Ṣé ẹ jẹ mi lówó ni? Ó ti lé lóṣù 5 sí náà. Ẹ dẹ̀ tún béèrè pé kí ni, ṣé ẹ̀yin ò mọ nǹkan tẹ̀yin ṣe? Tí bá wọnú ilé báyìí, ìyàwó mi ò jẹ́ kò jẹ́ kiri mú mi. Níjẹta, ẹ ṣáà mọ̀ kó jòrò madam. Ǹjẹ́ mo dẹ̀ délé, mo ti jẹun tán. A dẹ̀ bọ́ sínú ilé, ǹjẹ́ kí n ṣe normal ẹrú ti yé náà táwa ọkùnrin máa ń ṣe. Ó ní kí n mówó wá, mo lé mi, kí èmi mówó wá fún normal thing tí mò ń ṣe. Àbò fẹ́ stupid ṣá. Kò sí nǹkan tó bá mi fà tán. At the end of the day, ṣé àwọn pé kò gbà fún mi madam? Kí ni mo máa fẹ́ sínú ilé fún? Táǹ tó yẹ kí n lọ́ra, mi ò rárá nà. Ẹ dẹ̀ rò pé ó normal bẹ́ẹ̀. Irú ayé wo lè wá wá? Màá ti lọ látàrọ, màá ti lọ tiri bọ̀ kí n dẹ̀ délé ká fi àwọn kìíní ṣeré, èèyàn rí ẹni sì ṣeré, ẹrù kò easy ni. Kò easy now.
Okay. Gàjí.
Yes ma.
Ìwọ ni màá bẹ̀ pé kó má bínú. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé kò ń rí báyìí tẹ́lẹ̀ o. Ìgbà míì kí oṣù tó parí gan, á ti sanwó oṣù fún ẹ. Ó dẹ̀ tún máa ń béèrè pé ńgbà mí pé ká fún ẹ ní owó 2 months tí a dẹ̀ máa ń kólé ẹ lọ́wọ́ pẹ̀lú ẹ̀gúnjẹ náà pẹ̀lú. Ẹ mo fẹ́ kó gbà wípé ó rí báyìí ni. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà a máa sanwó oṣù ẹ̀.
Wẹ́ ojú ló ń rojú ṣàánú. Ṣèbóhùn ọ̀rọ̀ ṣàlẹ̀yìn sọ yìí ló tún tutù ní máìdè èèyàn yìí. Ẹ wọ́n dé wọ́n ń bragado. Wọ́n tún fẹ́ wọlé nìyẹn. Kán tiẹ̀ má lè sọ pé Gàjí o, sorry. Wọ́n tún fakọ wọlé. Ọjọ́ mélòó la fẹ́ ṣe gbogbo yẹn dà? Kó dáná. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ máa ẹ má yẹ kó tún pẹ́. Gbogbo ìtẹ́ tún sọ kalẹ̀ ẹ̀ ń sìn náà kò sí pé Gàjí tí ẹ gba oṣù kan nínú ẹ̀ náà. It's coming lẹ̀ tún fi mí sí. Kó dáa, it's coming, it's coming, it's coming, it's coming. Kọ́kọ́ náà ṣàánú wa. Àwọn kan ti sọ it's coming ẹ̀ náà pé àwọn máa dé, àwọn máa wọn ò tí ì dé dìsìn.
A kì í ṣèkà. Tó bá wà nílẹ̀, á fún ẹ. Bọ̀ fún mi ní time.
Bíi time wo ni kí n fún yín dàbà yìí? Ìyẹn màá sọ fún ìyàwó mi nílé.
Kò ní pẹ́. Ẹ máa ṣètò ẹ̀ ṣùgbọ́n.
Kò sí wàhálà.
Ṣé wàá ṣàlè ṣí gate fún mi sí?
Ojú ló ń rojú ṣàánú.
Ẹ̀yà wá ṣe.
Kò tẹ́ máa ro tọ̀dọ̀ mi náà. Ẹ máa ro tọ̀dọ̀ mi, ara mi ti kún.
Mo ń rò.
Kò síbi tí wọ́n fẹ́ lọ dà sí náà. Ẹ tí wọ́n bá tún máa pa àwọn ọmọ wèrè táǹsì, ìyẹn á sì fún mi bí 500. Ibo dẹ̀ ní 500 ọ̀hún wà.
Wá bá mi ṣí gate, Gàjí, bá mi ṣí jọ.
Ẹ lọ gbé mọ́tò wọlé.
Darling, kí ló dé? Ó sùn ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Má ṣe o. Irú lòun ò tẹ́rí. Àfìgbà tó ń dókè mẹ́sì tó ń pè òun lẹ́gbọ̀n.
Kí ló ṣẹlẹ̀?
Eré gbẹ́dúnlẹ̀ ó pè lọ́lẹ̀. Èmi.
Kí ni?
Èmi ni Gàjí insult. Torí pé mi ò rówó oṣù ẹ̀sán. Ó kọrin bú mi. Ó ń dọ́gbọ́n pòwe mọ́ mi. Èmi. Gàjí. Ah. Má ṣe. Gàjí tó jẹ́ pé mo mọ nǹkan tí mo ń ṣe fún. Torí pé wá sáfẹ́rẹ́ díẹ̀ lọ́wọ́ mi sí. Gàjí ń sọ̀rọ̀ sí èmi. Èmi Gàjí ń bà mí nú jẹ́.
Darling.
Gbogbo nǹkan tí Gàjí sọ sí mi. Ah.
Darling.
Gàjí tó yẹ pé tí n bá rówó oṣù ẹ̀sán fún odidi ọdún kan kò yẹ kó sọ̀rọ̀ ní oore tí mo ti ṣe fún. Kí ló dé táwọn èèyàn máa ń gbàgbé náà?
Darling, I want you to calm down. Ọ̀rọ̀ Gàjí dàbí ọ̀rọ̀ ẹni àná lára ń ta. Ara ló ń ta. Ó ṣàgbọ́n gbogbo àlàyé tó ṣe sílẹ̀. Pẹ́pẹ́sẹ̀ ọmọ mẹ́fà lòún gbọ́ bùkátà wọn. Ó ní ẹ̀yà tí òun bá fẹ́ súnmọ́ ìyàwó òun, Ìyàwó wọn kì í gbà torí pé òun ò lówó lọ́wọ́, òun ló jẹ́ kó máa kanra mọ́ wa. Àná àṣe wọ́n ní orí pẹ́ aṣiwèrè gbàgbé lọ́rọ̀ ẹ̀.
A ó gbàgbé.
Yes, I know.
Ah, Gàjí gbàgbé. Tí Gàjí ò bá gbàgbé, olórí burúkú yẹn á mú ọ̀rọ̀ á máa sọ sí mi.
Mm-mm.
Bó jẹ́ ṣe wà yẹn, Ọlọ́run á jẹ́ kí n rówó oṣù ẹ̀sùn, ó máa kú òǹbí ni.
Mm-mm, darling, calm down.
Mo ò mi ò ní ok.
Calm down, say.
Gàjí.
Yeah. Ó kàn ṣe ọmọ lóòkù báyìí ni. Èmi nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, everything máa wà okay.
Kó yà wá òkè ni o.
Ó máa wà okay.
Ah, babes, kó yà wá kọ́ lọ́n kó gbàdúrà mi kó wà òkè o, kó dágbàdà padà sí rere fún mi o.
Ọlọ́run á gbà. Lágbára Ọlọ́run, ò ní tẹ́ lágbára Ọlọ́run.
Ah.
Sí sí sí, àwọn ní mi ìfẹ́ kó máa ronú o.
Gàjí, Gàjí sèmi, Gàjí sèmi.
Hey, bá mi.
Bó dẹ̀ ṣe wà yẹn gbogbo nǹkan tó.
Bá má ṣe pé, má ṣe pé. Mm-mm. Just calm down.
Okay.
Alright? Everything máa wà okay.
Bó ṣe sọ yẹn kó wà òkè kí n má fi ìrònú para mi.
No, no, èmi ò fẹ́ o. Èmi ò fẹ́ ronú o. Èmi ò fẹ́ ṣoògùn high blood pressure. Mo fọlọ́run bẹ̀bẹ̀. Please.
Ojú tó ti ṣe pín
Yes.
Màá sùn tó bá ti kú.
A ní oṣù mo fẹ́ lọ tọ̀ tẹ́lẹ̀ ni, but I can't leave you like this.
Lọ lọ ìjà rẹ̀
No, I'm not. I'm not. Yeah.
Lọ ìjà rẹ̀
Love
Adjust that rice, please.
Kí ló wá dé
Come, come, come here.
tó finú pamọ́?
Come here. Come here.
Èrò mi.
Ṣé máa ṣe mí bí bébì mi sí
Baby mi, come.
Èrò mi.
Ah, olórí burúkú ni Gàjí o.
Èrò mi. Èrò mi.
I must say this. This is an august visitor. Ṣé nígbà tí mo wọ́ pé dùn mí nínú ń bọ̀? Ah! Mo lẹ́ni tó ń dùn mí nínú, mo ní láti pe onílù. Mo pe olórin, wọ́n bẹ̀rẹ̀ sí í kọrin, mo jó, mo yọ̀ pé ah, dùn mí nínú ń bọ̀ lọ́fíìsì mi. Ah!
Àyẹ̀mí, ewu làbọ̀rọ̀ gba onílù gbé ajó torí pé mo ń bọ̀ lọ́fíìsì.
You know, it's so sad pé o mọ iye rẹ̀. O mọ value tó ní, ó dẹ̀ máa ń dùn mí gan. O mọ wípé Ọlọ́run specially mọ̀ ẹ́ látọ̀run wá ni. Ah! Ẹni yìí ni ẹ o.
Ayemi, please let's be serious here, please.
I'm serious.
I need your help, that's why I'm here.
Help? Okay, so what could that be? Because do you know tí mo mọ̀? Sometimes I will send you a message, it will take you like a month to even read. Ó tẹ̀ kí n reply. So all of a sudden ló kàn pè mí. Mo dẹ̀ mọ̀ pé o lè dédé wá without something tangible.
Mo fẹ́ kó o gba ọkọ mi síṣẹ́. As in employ him, please.
Okay, wait. You told me to be serious, and I've been serious, but now you're joking.
I'm not joking, I'm serious.
Really? Kí n gba ọkọ ẹ síṣẹ́. Ṣùgbọ́n ọkọ ẹ níṣẹ́ tiẹ̀, kí ló fẹ́ wá ṣe ní ọ́fíìsì?
Ṣé o fẹ́ fi mí ṣe yẹ̀yẹ́ ni?
No, mi ò fi ẹ́ ṣe yẹ̀yẹ́, but ṣùgbọ́n ọkọ ẹ níṣẹ́ tiẹ̀.
Tí ọkọ mi bá níṣẹ́, ṣé màá sọ wípé kó bá mi gbà síṣẹ́ ni? I won't be here tó bá níṣẹ́ now.
Okay, I get your point, but Dominino, I'm sorry. I may not be able to help you.
You can't help me?
No.
Okay, no problem.
No. Má bínú, Dominino, Dominino. You know, I don't like to see you this way. But the point is, what now? Ọkọ ẹ mọ̀ pé mi àti ẹ ti fẹ́ra rí.
No, Amy, that was in the past.
Past?
Yes.
It's not just past. Ìgbọ̀nsẹ̀ kékeré tí àwo gbẹ̀gìrì, ẹni ká nínú ká máa jẹun lọ. Tí ojú bá kún bẹ́ẹ̀, ṣọkàn lè kún bẹ́ẹ̀. Wọ́n ní afẹ́niláyọ̀ ò fojú rẹ̀ wò ni. Tí mo bá gba ọkọ ẹ̀ síbí, ó léwu fún ọkọ ẹ̀, ó dẹ̀ léwu fún mi. Ojú olúfẹ́ máa fi wẹ̀. Or you think I don't have feelings for you? Dominino, the point is, mi ò lè gba ọkọ ẹ̀ síṣẹ́.
Okay. You can't help me?
Okay, Dominino, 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 please, please. It's a fact.
All right. No problem. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you.
Dominino, you know I don't like to see you this way.
Okay, fine. Mi ò ní gba ọkọ ẹ̀ síṣẹ́. But at least I should be able to help you. No, kò sí vacancy níbí. But for you, I should be able to squeeze something out. Then they'll pay you handsomely. So that while you help family pending the time, tọkọ ẹ̀ máa fi ríṣẹ́. But as for your husband, hell no.
Okay. I'll call you.
I think I should get a smile for what I just said.
Let me, I'll call you.
Okay, I'll be expecting your call.
All right, thank you.
Shall I walk you out?
No, thank you.
Èrè omi, èrè omi,
Thanks, I'm fine.
Really?
èrè omi,
Thank God for my life.
èrè omi.
There's nothing bad.
Oh.
I mean, a lè máa fi yẹn keep body and soul together títí tọ́lọ̀ máa fi ṣògo.
Oh.
It's okay.
Oh.
Ó better ju kakọ̀ wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé ah, mo rò pé máa disagree ni.
Well, tí bá rò dáadáa kò yẹ kí n gbà. But mo sọ pé èmi àti ẹ understand ara wa dáadáa. And that matters. Ìyà ò jẹ́ rí ológbọ́n ta ni tíṣà tó kọ ẹ̀. Ọlọ́run máa fi ìyà àtijọ́ wá síbi tó nira. But all in all, I trust you. Trust me. I trust you.
Oh, darling. Thank you so much for the understanding. Thank you.
It's okay, darling.
Thank you.
But come to think of it, ex ẹ̀ tó ń sọ yìí, ìgbà wo ni wàá tẹ reconnect? I mean, àbí ẹ ṣì ń keep in touch láti ọdún yìí ni? What's that?
Bámidélé,
What was it?
ṣé ò ń jowú ni?
Mi ò jowú, of course, mo kàn ń
Ọkùnrin àtowó.
Come on, stop it, jọ̀ọ́. Ṣówó nìyẹn ni.
Hey! Sí, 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 sí.
Yíyan ń ṣòwò now.
Owó ni ẹ.
Oh.
Ṣórí, ká tó marry ẹ, lèmi àti ò ti ríra.
Yeah.
And the last time tèmi àti ẹ tún ríra was at a party like 7 years ago. Ó dẹ̀ gba nọ́mbà mi, mo dẹ̀ gba nọ́mbà ẹ̀. And bóyá maybe in 6 or 7 months, ó kàn lè send message àbí kó pè mí kó sọ pé ṣàlàáfíà mo wà, family nǹkan, that's all. And you know me now. Mo mọ̀ pé ibi tí wọ́n bá ti sọ wípé ó dàárọ̀, mi kì í sọ wípé ẹ káalẹ́ ńbẹ̀. That's me. Ojú kan làdá mi ni.
Babes,
Darling.
ṣe rí gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Mo kàn wà understanding. Pé ó tiẹ̀ gba nọ́mbà ẹ̀ pé ẹ tiẹ̀ ń kíra, I mean, kò go well o. Ṣàṣà lọkùnrin tó lè gbàrú ẹ o. Tó èmi mi lè fi àwọn mi báyọ̀ ṣeré rárá.
Bámidélé, èmi náà lè fi ẹ́ bá anybody ṣeré.
Ah, well.
Yeah.
Ẹ mọ̀ pé obìnrin tiẹ̀ ni wọ́n ìwọ tiẹ̀ sì lè fara mọ́.
Àná ẹ faramọ́ kí ni?
Ẹ́
Faramọ́ sí. Èmi ò lè faramọ́ anything o. Ah.
It's all right. All right, mo ń bọ̀.
Ah, gbọ́dọ̀ lọ.
Mo fẹ́ lọ ronú pé ex-boyfriend ìyàwó mi ló fẹ́ràn wa lọ. Anyway, sweetie, I must be sincere. I trust you. I trust you.
Oh, thank you.
And I'm sure you won't disappoint me.
Hey, láíláí.
Mm.
Ah.
It's okay, no problem. Kò sí nǹkan tó wrong nínú ex yẹn kó ràn yàn lọ́wọ́. It's okay. All right. Baby.
Hey, darling.
Ah, yeah.
Mm-hmm.
Are you okay?
Yeah, fine.
Baby, baby, come on. Mo láti wá máa lọ síbi iṣẹ́ ńsìn.
Ah, why?
Please, this is your first day at work. Kò yẹ kó late.
Yeah, no, torí pé mo ṣe gbaṣẹ́ omi pé kí n má ṣojú ìṣe mi gẹ́gẹ́ bí ìyàwó now. It is my duty láti prepare breakfast and that's what I'm doing.
Baby, I'll take care of myself. Aṣòfin ìgbé mo mọ́nà dání.
Ah, darling, no, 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 no.
I'll take care of myself, darling. Come on, come on, stop.
Torí pé mo gbaṣẹ́ ọ́fíìsì kò túmọ̀ sí pé kí n má ṣojú ìṣe mi gẹ́gẹ́ bí ìyàwó now.
At the same time, kò yẹ kó late débi iṣẹ́ for the first time.
Yeah, but it is also my duty láti prepare breakfast and that's what I'm doing.
I appreciate you, darling. But please, leave for work now.
Mm.
Please, darling, come on.
You sure you'll be fine?
Yeah, I'll be good. I'll be good.
Baby, I'll be back.
Yeah.
Má pẹ́ tí bá ti dé ọ́fíìsì ṣùgbọ́n. All right, darling, love you.
All right, darling. Love you too, yeah.
Yeah, baby.
Yeah, I'm fine. I'm fine. I'm fine. I'm fine. Go, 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 see.
Kò ṣe.
I'm fine. Come on.
Jẹ́ kí n ṣe tán náà.
Máa lọ síbi iṣẹ́. Come on, darling.
I'll call you.
All right, darling. Take care.
All right, darling, bye.
Yeah, bye. Tamátàsí.
Táyọ̀, ṣé ibo ni yellow travelling bag mi wà?
Cynthia ló wọlé tó wá gbé lánàá.
Cynthia wá lánàá wá gbé báàgì mi. O ò dẹ̀ dí mẹ́fìt láti call mi ọkọ̀ send mi ní text pé èèyàn kan fẹ́ gbé báàgì mi, ṣé kọ́ gbé.
Mo bí ó ti sọ fún yín ni.
Ó sọ fún mi wo? Ó sọ fún mi wo? Ṣó sọ fún mi pé òun sọ fún mi gbà tó dé bí báyìí? Báwo ni Cynthia ṣe máa ń ṣe báyìí náà? Báwo ni Cynthia ṣe kàn máa wá tó máa gbé báàgì mi for what?
Bó ṣe bí báyìí máa ń wá nìyẹn tó máa ń wọlé tó máa ń mú nǹkan yín.
Ṣebí bó ṣe máa ń wá nìyẹn. Ṣebí bó ṣe, oh God, kí ni mo fẹ́ gbé lọ lẹ́sìn? Mo ṣọ́ra ẹ̀ o, ṣọ́ra ẹ̀ o, kọ́nà ìgbà lè ṣọ́ orí ẹ̀. Next time ní ọ̀kan bá wá gbé nǹkan mi, sọ fún wọn pé ẹ jẹ́ kí n pè wọ́n ná. Kò ń ṣòro má kí n ṣo ní báàgì tó máa yá. Oh my God, báwo ni Cynthia? Ah! Oh, kí ni mo fẹ́ gbé lọ lé?
Hello, mommy's home. Hi, darlings. Oh, my baby. Oh, ọkọ mi, how are you? Ah, kí ló ṣe ara ẹ wọ̀n?
Nǹkan kan ṣe ò ṣe bá assignment ló ń ṣe látàárọ̀.
Ṣé ìyẹ́pọ̀ ti ránjú mọ́ mi ṣá?
Mi ò ránjú mọ́.
Ayé darling. Ọ̀yá, gbà lọ́wọ́ mi. Mo ra nǹkan wá láti ọjà. So kò wọ kitchen, kò máa bẹ̀rẹ̀ sí ní sè. Huh? Where's your dad?
He's upstairs.
Oh, really? Yes. Okay. Oh, honey.
How are you?
Hi, baby.
Good. You?
I'm fine.
Báwo there?
Good. Pẹ̀lú ọkọ mi.
Yeah, ṣe dà.
Ṣé lè wà boring fún ẹ ṣá?
No, it's okay. At least I'm Bọ́lá wà nílé. Tó bá jẹ́ pé mi àti Ìfẹ́ nìkan la wà nílé ni, stranger ni mo bá wà nílé yẹn. Hope you're good.
Well, I'm back home now.
Thank you very much.
Mo fẹ́ ti ra nǹkan wá, so mo ti gbé fún Bọ́lá. Ó ti wọ kitchen lọ. So jẹ́ kí mi lọ sókè. Mi ò ní wẹ̀ ọ́, màá kàn sáré change kí n wá dáná fún ẹ. Because I know you'll be hungry by now.
Thank you very much, Lade. Thank you for everything. Thank you for your support.
Hey.
I really appreciate it.
Oh, come on, darling.
Thank you so much. I appreciate it.
Not thank me. Mm. All right, I'll be back, okay?
Yeah.
You know I love you.
I love you more. Ah. Ife, are you okay? Mm. Mo ti mọ̀ pé orí ló máa fi dáhùn bí aláǹgbá. Tó bá jẹ́ mọ́mí ẹ ló bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńsìn, wàá jáfáfá. I'm okay, Mom. I'm okay, Mom. Are you alright? Mm-hmm. You'll be fine.
Èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi ni mi ò ní yọ̀ sí.
Màámi, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Ṣé mo pé ẹ̀ embarrass mi? Ṣé mi ò kí ń ra nǹkan fún yín tẹ́lẹ̀ ni?
Ó máa ra nǹkan fún mi, mo mọ̀.
So?
Àmọ́ ohun tó rà wáyìí, owó ẹ̀ gangan ló fi rà. Owó oògùn iṣẹ́ tó ṣe, òun ló fi rà á. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ. Wò ó sí ọkọ ẹ, mi ì sọ pé ọkọ ẹ ò fẹ́ràn ẹ o. Ṣùgbọ́n tó bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta, ìwà rí wípé ìfẹ́ tó tún ní sí ẹ ó lékun.
Wòlíì. Ẹ wo, inú mi tiẹ̀ dùn pé ẹ like nǹkan tí mo rà wá yìí.
Ah, mo like ẹ o, mo like ẹ.
Oúnjẹ ọmọ ni o, ẹ máa jẹ pẹ́ lágbára Ọlọ́run.
Àmín. A kò ní jó mi lẹ́nu.
Ẹ̀mí ọmọ rẹ̀.
Ajẹ́pẹ́pẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Kò ní korò lẹ́nu mi. Iṣẹ́ tí mo ṣe ni mo gbọ́dọ̀ jókòó kí n jẹun ẹ̀ ni.
Àmín, àmín. Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà wàá rọmọ ṣìkẹ́ ẹ̀ lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Àmín o, àmín, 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 àmín.
Ò ní dààmú. Iṣẹ́ ò ní dojú ìjà kọ ẹ́. Wàá máa rérè tó pọ̀ bẹ́ẹ̀. O ṣé ọkọ mi. Mo mọ̀ ọ́ lóore o. Mo mọ̀ ọ́ lóore o.
Ah.
Olúwa ṣe o. O ṣé á.
Yes.
O mọ kọ́lọ̀ mi.
Ẹ wo inú ẹ o, sẹ́ẹ̀tì rí lè tẹ wọ̀ sọ́run yẹn, mo rà kan náà fún yín bẹ́ẹ̀.
Òun ni mò ń fọwọ́ tẹ̀. Ó da ọkọ mi. O ṣé gbogbo ẹ̀ náà àfi yẹ̀sọ̀ Ọlọ́run lọ́rùn ni.
Yes, ma. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olúwa máa wà pẹ̀lú ẹ̀.
Àmín, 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 àmín.
Ṣùgbọ́n ìyá Bólúwa ti fẹ́, wọ́n láwọn pagbo ẹ̀ ní ìjẹta.
Ohun tí mo mọ̀ lè ṣàgbà ohun tí ìwọ kò mọ̀.
Kí ló dé tó gbé?
Ah, ok, bí àgbà tí mo wà meeting yẹn, mo
Your thought
Kí ló dé tó pè padà?
máa pè wọ́n, màámi máa pè wọ́n.
towards me might not
Ẹ wo àmàlà tẹ máa rà fún mi yẹn, ẹ mo fẹ́ jẹ.
Ó fẹ́ jàmọ̀lá.
Ebi ń pa mí, bẹ́ẹ̀ ni mà.
nǹkan tí mo mọ̀.
Táyọ̀ dà?
Táyọ̀!
Táyọ̀, wá wá wá, wá lọ bá mi róúnjẹ wá.
Èrò mi, èrò mi, èrò mi, èrò mi, èrò mi.
Ẹ rà sà, mo ń bọ̀. Màá mo ń bọ̀. Ṣẹ̀rí mílíọ̀ yóò máa ń discuss látọwọ́ ọ̀nù.
Gàjí.
Bàbá nìyẹn.
Kí ló ń ṣe?
Mo ń tà láti fọ mọ́tò ní sà.
Gàjí ò lè fọ mọ́tò mi.
Ẹ àbá ọ̀nà ìṣe máa sọ fún ọ̀gá. Ẹ ṣe bí iṣẹ́ tí mò ń ṣe láti ilẹ̀ náà ni. Ẹ ṣe mo lè fọ mọ́tò ó kéré nǹkan táwa lè ṣe.
Ìwọ lè padà fọ mọ́tò mi ṣá.
Kò sí big deal nínú yẹn. Kí n fọ mọ́tò ọ̀gá mi tó ń fún èmi lówó ta tí oṣù bá ti parí ara Gàjí o salary ẹ̀ rèé o, so iṣẹ́ kí mo wá gbà.
So mo ti dọ̀gá ẹ̀, o mọ̀ mí lọ́gàá ẹ̀ àbí?
Ọ̀gá mi ò lè jẹ́ láti ilẹ̀ láti dáadáa.
Ó túmọ̀ sí pé kò sí nǹkan tí bá ní kò ṣe wàá ṣe.
Aṣọ̀gá sọmọṣẹ́ mi ò tí ì rí. Pẹ̀lú eré màá ṣe báyìí ọ̀gá mi. Ọlọ́run ṣàánú wa sà.
Gàjí kúnlẹ̀.
Kí n kúnlẹ̀. Very something.
Gbé korobá yẹn sórí.
Very simple. Ṣe rí owó nílùú yìí, nǹkan tó máa dálẹ̀. Mo ṣe findings, apá àti ẹ̀gán fúnra ẹ̀ kò lè ka. Ọlọ́run Ọlọ́run. Tá a bá wá gbàgbé ọ̀rọ̀ àná, gbogbo àwọn ọmọ yìí, àwọn ọmọ kéèké tó wà ń tàn sí ẹ̀wọ̀n kí nígbà táwọn two face gbà fáwọn small doctor nígbà ẹ̀ ṣe lọ bó ṣe yẹ kó lọ. So ẹ má yẹ ká àwọn tó yẹ ká bá ṣe rí 10 10, ẹ jẹ́ ká bá wọn ṣe. Àwọn tó yẹ ká bá ṣe wá mi wálé, ẹ jẹ́ ká ṣe. Kò yẹn sà.
Ohun mi kì í ní kò wá bẹ́ẹ̀ fún 3 hours.
3 hours. Ṣé mo ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni?
Irọ́, ó kàn wù mí náà ni.
Pé kẹ̀kan ló pọ̀ ọ̀gá.
Yes.
Ẹ má wàá ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Kò dá ilé àmọ́ bí àti ṣe yọrí sà. Bẹ́ẹ̀ ni sà.
Kò ì tán síbẹ̀, gbé bọ́kẹ́tì yẹn lẹ̀.
Ọlọ́run ẹ ṣé sà.
Wọ́n á fẹ́ kó yí lọ pé ní màá sìn yín kú ni. Padà síbẹ̀, àbọ̀ fẹ́ gbowó oṣù ni.
Kí n yí lọ.
Yí lẹ́lẹ́ pé màá sìn yín kú ni, màá sìn yín kú ni, ṣé bí ẹ̀ẹ̀mejì. Kíá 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 kíá.
Ó simple. Ẹ sà, ẹ má gbàgbé àwọn nǹkan tí ẹlẹ́màá.
Màá ṣe kí ni?
Màá sìn, màá máa sìn yín ni.
Ó yá padà, tún sọ.
Màá máa sìn yín ọ̀gá mi.
Gají gají.
Ọ̀gá
You are an animal.
You are an animal.
Animal. Yeah.
Which type of animal, sir?
Like a monkey.
Monkey, monkey. Ah, that's good, that's good. Very lovely.
She gets me.
Ah, very simple.
Ẹranko lásán lásán.
Sir?
She gets me jọ. So wọlé fọ mọ́tò mi. She gets. Padà. Mo ti ní tí bá ń bẹ̀ sọ má máa rìn bẹ́ẹ̀ yẹn. Padà. Padà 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 padà. Ó yá. Ní normally kò lọ she gate yẹn.
Èrò mi,
Mo kàn pardon ẹ ní she gate. Ẹranko.
èrò
So ìwọ lè fọ mọ́tò tèmi again. Idiot. Mo ro tọ́lọ́ ni bá jẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Gbé mi sọ́kàn, fi mi sọ́kàn. Ojú tó ti ṣe pin rí, ojú tó ti mọ́ni rí.
All right, sir.
Push it back, I hold it on. What is love? Is it no trust?
Ah, ah.
Kí ló wá dé
Ṣé kí n má béèrè owó mi?
tó finú pamọ́?
Ah, mo níyàwó, mo lọ́mọ náà. Ẹ̀ ń tẹ́ máa palẹ̀ mọ́.
Èrò mi.
Bíbélì sọ wípé he who finds a wife finds a good thing. Kò wá ń ṣèyàwó lásán. Irú èmi o, ìyàwó alálùbáríkà lọ́lọ́run fún mi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún yẹn. I'm telling you, sórí gbogbo ibi tí kò tó wà nígbésí ayé mi pátápátá, ìyàwó mi ti bá mi dí. Kò jẹ́ kí n mà lá pé mi ò tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ at all. She's doing everything. Everything.
Mo kí ẹ kú oríire o.
Ó ṣe pàdé mi.
I think you are the luckiest man in
I am. Kò sí ìyàwó ẹni tó lè dà tó ìyàwó mi. Gbà bẹ́ẹ̀.
For real.
I'm telling you.
Anyway, báwo ló tiẹ̀ ṣe ní oríṣẹ́ yẹn náà?
Ọ̀rẹ́ ẹ̀ ló bá wáṣẹ́. Ọ̀rẹ́ ẹ̀. Oh, mo lucky, mo lucky.
Ọ̀rẹ́ ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin. In fact, má jẹ́ kí n parọ́ fún ẹ, jẹ́ nǹkan tán fún ẹ, pàdé mi ló jẹ́ ex ẹ̀. Yeah, kò sí bígì, má wulẹ̀ ṣe báyìí. Kò sí big deal nínú yẹn rárá. Ṣé mọ̀ pé nígbà míì wà tá a bá ti àwọn past wa, àwọn ex wa máa ń padà di very close friends, bó ṣe rí nìyẹn. Kò bá dẹ̀ ti di very close friend, problem tiẹ̀ wàá lè help ẹ, problem yẹn òun náà lè help ẹ, bó ṣe rí gangan nìyẹn, wọ́n máa rọgbà fúnra wọn ní lọ́tùn lósì. So mo dẹ̀ trust ìyàwó mi gidi gan. Kò sí nǹkan tó lè wà gbàgbé ẹ, má ronú bẹ́ẹ̀, má ronú bẹ́ẹ̀ bọ́ọ̀ ẹ̀.
Bámidélé, Bámidélé, aláì wọ́n ti get
Ìtumọ̀ yẹn.
Àwọn ti lò ẹ́ o.
Ah, Ṣe máa sọ pọ́ lómi.
Tó bá lù ẹ̀ ní, báwo ló ṣe máa allow kí ìyàwó ẹ̀ ni o kó lọ ṣiṣẹ́ lọ́dọ̀ ex ẹ̀?
Oh my goodness. Ṣé gbogbo àwọn belief tí irú yín ní yìí, ó yẹ kó ti kúrò ní irú world yẹn náà? Ah ah. Ẹ̀kọ́ sí big deal bẹ́ẹ̀. Bọ́bọ́ yìí kówó ti wọlé ní káròdì má ṣọ káròṣọ má dì kéde má ti gbófo ni kéèyàn kan ṣàmà pọ̀ wọnú ilé náà. Kò sí big deal bẹ́ẹ̀. Yín lẹ́ ń ronú lẹ́ ń rorò kúrò. Ẹ̀yin tó bá dẹ̀ ti ní ṣekúṣe lọ́wọ́ báyìí lẹ́ ń rorò kúrò. Ibi tí èèyàn bá ti ṣó dàárọ̀, èèyàn tún gbọ́dọ̀ ṣe kalẹ̀ ń bẹ̀ mọ́. Wọ́n dẹ̀ ti ṣó dàárọ̀ yẹn. Yes, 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 gan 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 gan.
Ti padà get it. Láì kọlà.
Gbé mi sọ́kàn, fi mi sọ́kàn. Ojú tó ti ṣe pin rí, ojú tó ti mọ́ni rí. Push it back, I hold it on. What is love? Is it no trust? Kí ló wá dé tó finú pamọ́? Èrò mi, èrò mi, èrò mi, èrò mi, èrò mi, èrò mi, èrò mi.
Àṣé òótọ́ lọ̀rọ̀ Yorùbá tó ní tàbá tètè léèrà lára ẹni, ó máa sọ ní dígí àgùndókè ni. Torí pé mo ti wá fààyè gba ìyàwó mi, ó ti sọ mí di dandan, mo ti dọ̀gá nínú ilé yìí, ó ń gùn mí gàràgàrà, ó sọ mí dọmọ ọ̀dọ̀ nínú ilé yìí. Ah! Lálẹ́ àná, lálẹ́ àná, òun àtọ̀láyẹmí yìí náà ni under the disguise pé ń bá ṣiṣẹ́. Òun àtọ̀láyẹmí wọn máa dọ̀wẹ́kẹ́, wọn máa ṣoríṣiríṣi lábẹ́ mi, lábẹ́ òrùlé mi. Ah! Ọ̀rọ̀ tèmi wá tà mọ́. Ah! Ọlọ́run, wọ́n máa fà tìjẹ́ mi síbi tó nira. Máa dá mi lóhùn kíákíá, gbọ́kọ̀ padà fún mi, jẹ́ n lè pàṣẹ gbàṣẹ padà fún mi nílé yìí. Ah, ẹnu mi wàá tọrọ mọ́ rárá. Ọlọ́run, Ọlọ́run, má máa ṣe mí ní ọkọ bẹ́ẹ̀, má ṣe mí lọ́kọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ti wá ń ṣe ṣìnà gidi.
Ṣé mi sọ fún ẹ tí bá ń woṣẹ́ máa máa tà? Mo sọ fún ẹ pé obìnrin ò ṣe é nẹnu fún. Tó bá fún wọn ní little space báyìí, wọ́n máa misuse opportunity yẹn.
Mo wà disappointed. Ọlọ́run, mi ò believe pé ìyàwó mi, I mean, mo ti trust ẹ jù.
Kò yẹ kí ìyẹn jọ ẹ lójú. Obìnrin nìyẹn fún ẹ. Obìnrin nìyẹn fún ẹ o.
Heart mi heavy gan. I don't even know what to do. Mi ti ẹ̀ mọ̀ nǹkan tó máa ṣe. I'm so confused. As in.
Wo, ṣíṣe kù kò sáì ṣe. O máa ní láti update status ẹ ni.
How do you mean?
O máa ní láti update status ẹ ni. Because tó bá bí, ìyẹn ìyàwó ẹ ni o, tó bá bí, á deny.
Ìwọ dẹ̀kẹ̀rẹ̀ kó o dẹ̀ lè lé jáde. O ò níṣẹ́ lọ́wọ́. Tó bá padà lé jáde, ìwọ ló máa lose nítorí o ò lówó. That's why mo ṣe ní o ní láti update status ẹ̀ nìyẹn.
Mi ò ń tẹnu mọ́ update yìí, update kò yé mi, mi ò ń ṣe fóònù náà. Ah, mo fẹ́ update ara mi ni. How do I do that?
Ọ̀gá, o máa update status ẹ̀.
Ọgbọ́n tí mo gbọ́ ni ò jẹ́ ń jí lọ, ìmọ̀ràn tí mo mọ̀ ni ò jẹ́ ń jí kàn. Ká mọ̀rànmọ̀ràn ká mọ̀ gbọ́nàgbọ̀n ló dé àfún akọ̀lọ̀lọ̀ ń sáwọ́ lọ ilé onírègbè òwò ń tagì. Wọ́n ní bọ́ bá dọ̀hún ooo, àkìmọ̀nà ní òkì. Wọ́n mọ dídẹ̀rẹ́ wọ́n fi bọ̀ gún lé ariwo ariwo gbàgbà ariwo. Wọ́n mẹ́gà ṣẹ̀ṣẹ̀ wọ́n fi tẹ́lẹ̀ ọjà. Ariwo ariwo gbàgbà ariwo. Agbájá ní kò gbọ́ ọ̀tá sá. Ariwo ariwo gbàgbà ariwo. Ogun wọn sọ ogun ọ̀sà kájù kó àwùsá lù wọn. Ariwo ariwo gbàgbà ariwo. Kí lẹ kú oríire.
Bàbá ní o kí rẹ̀ kú oríire.
Thank you, Jesus. Thank you, Father.
Jésù bá wù. Òun ló máa ń ṣe é náà.
Ẹ filẹ̀ ẹ̀yìn ọ̀rí tí mò ń sọ fún ọ, orí tí ó bá gbé ni ní gbaláwo kò ní orí tí ó gbèyàn kò dìgbà tí bá ń dẹ́rù pa ni o, kò rí ọwọ́ aríjàlùgbè báyìí ó lè mọ́ gbèyàn, orí rẹ̀ gbé ọ. Ẹ̀yìn tí mò ń sọ ni pé n tá lò fún ọ n tó kéré ni, ọmọ kékeré là á lò, ìbá àjọkùnrin ìbá àjọbìnrin kọ́sámà tí bàlágà bá a bá ti rí.
Ṣùgbọ́n tí bàbá sọ.
Kí la fẹ́ fi ṣe?
Ẹ̀yìn tí mo wí ni pé ọkàn ọmọ ńlá lò láàgùn mọ́ ọṣẹ fún ọ pẹ̀lú àwọn nǹkan míì tí àdó sọ fẹ́mi. Ní
Ọkàn ẹran tàbí èèyàn, I don't get.
Bámidélé, kí ló máa ń ṣe ẹ náà? Kí ló dé tó ń lọ wọn fún?
Àlọ́ ọkàn ọmọ yìí sọ́ọ̀mọ́ tí ń bẹ́ẹ̀ ni sórí tá a bá ti pò papọ̀ tá a gbé mọ́ṣẹ́ fún ọ pẹ̀lú àwọn nǹkan yòókù tó kù gbogbo wọn àwé.
Ẹgbẹ́ kọjá re. Òṣìwò. Mo ti máa ń gbọ́ lóòótọ́ pé wọ́n ń fi èèyàn ṣòwò, wọ́n ń fọmọ ṣòwò. So, ó tọ́ ni, ẹ ń ṣe, ẹ má fi rú ẹ̀ lọ èmi. Láyé láyé, ẹ ṣe burú lẹ́dẹ̀ báyìí.
Iwájú Ifá ló wà.
Gbàgbé ọmọ, gbàgbé yẹn jàre. Báwo lè ṣe máa lo dídé èèyàn? Ọmọ, ẹ máa lọ́kàn ẹ̀, ó dẹ̀ support rẹ̀ lé kí n mú ọmọ èèyàn. Kí n ah no, mo wà disappointed. Ọmọ èmi ò sí fún gbogbo eléyìí náà.
Ẹ ṣáà máa bínú.
Má bínú kí ni ṣe irú àwọn tí màmá kó báyẹn ọba sọ̀rọ̀ tẹ́lẹ̀ ọmú bọ̀ ní àyè.
Kí ni ìtumọ̀ ẹ̀? Bàbá ìwà ṣílẹ̀kùn jàre.
Báwo ló ṣe ń ṣe báyìí?
Ṣílẹ̀kùn fún mi tó bá dẹ̀ ṣì máa lọ gbé báyìí.
Níbo ló ti fẹ́ rí báìkì mi?
Máa wá kiri.
Níbo ló ti fẹ́ rí báìkì ṣó mọ̀ náà bí ni?
Irú ọ̀rọ̀ wo ni bàbá yẹn sọ yẹn? Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Báwo ló ṣe máa sọ pé kí n lọ wá ọmọ ibi mo ti fẹ́ rí ọmọ fún nǹkan bẹ́ẹ̀ yẹn?
Báwo ló ṣe ń ṣe bí bọ̀lọ̀ báyìí? Ó mọ̀ pé tó bá lówó lọ́wọ́ lẹ́nu ẹ̀ máa tọrọ ni. Ìdí tí mo ṣe ní kó upgrade status ẹ nìyẹn.
Èmi ò bẹ́ẹ̀ jiyàn gbogbo nǹkan tó ń sọ yẹn. Nǹkan tẹ̀mí ń sọ ni pé báwo ló ṣe máa sọ pé kí n lọ wá odidi ọmọ wá, ibo mo ti fẹ́ rí ọmọ?
Ó dẹ̀ mọ̀ pé ohun tó ń wá lọ sí ṣòkòtò ó wà lábẹ́ ṣòkòtò ẹ̀. Má jẹ́ ń tàn ẹ́. Mú kan náà àwọn ọmọ tó bí kó fi wọ́n ṣoògùn owó tó ń sọ fún ẹ.
Ó ya wèrè ni. Ṣọ́ọ̀rẹ́ mi lè ṣá. Báwo ló ṣe ń ronú yìí? Ó ṣe dájú àyè. Kí mú kan náà àwọn ọmọ tèmi bí kí fi ṣògùn owó.
Wo
Ibi ló ti ń ṣerú ẹ̀, ṣé wàá alright ṣá?
Wo bí jára ẹ.
Ṣé wọ́n tí mo mọ̀ lélẹ̀?
Jára ẹ. Kí ló fún ẹ láṣọránsì wípé àwọn ọmọ méjèèjì ẹ̀wọ̀n ló ní wọ́n? Kí ló fún ẹ láṣọránsì?
Ṣó gbádùn ṣá? Kí ni ìtumọ̀ yẹn?
Ọ̀gá ìyàyín náà Lagos, Èkó ló ń pè bí. Ìwọ́dẹ̀ ti jáká ní mi ìmú ẹ láti kékeré sí màá sọ pé bóyá ọ̀sẹ̀ mú ẹ dé. Mo dẹ̀ ti sọ fún ẹ ń jọ́sí rántí mo ní o ti kọlà láì ṣe pé o kọlà. Mo sọ fún ẹ, ok, jẹ́ kí n burst brain ẹ. Jọ How old ni àkọ́bí ẹ?
ọmọ tèmi. Kí ni ìyẹn ní ṣe? She's 18.
18.
Yes.
Ok. Ọdún mélòó lẹ fi wá ọmọ lẹ́yìn àkọ́bí ẹ?
Nǹkan tó ń tà láti fà yóò yé mi. I dúró for about 11 years kó tó di pa àárọ̀ mọ́.
11 years.
Yeah.
Ok. Ṣóǹdè. Ok, 11 years lẹ fi wá dúró. Jọ, how old làbúrò ẹ?
Ìfẹ́ is 7 years.
Ṣóǹdè. Now, ọdún wo ló ní ìyàwó àti ex ẹ̀ wọ́n ríra wọn?
Wọ́n ríra wọn bíi 7 years ago.
7.
Yes, and Ìfẹ́ is 7 years old.
Láàárín 11 years tí wà àti ìyàwó ẹ̀ fi ń wá ọmọ, kò lóyún o. Ó ṣe wá jẹ́ ìgbà tó meet ex ẹ̀ ló wá lóyún ní 7 years ago? Ó túmọ̀ sí pé ex ẹ̀ ló fún lóyún.
Dododo, kí ló ń try láti insinuate?
Ọ̀gá, sórí pé ìfẹ́ yẹn ọmọ àlè ni, òun dẹni máa advice ẹ kò lò, nítorí pé gbẹ́dìyẹ dá ẹ lóògùn wà fọlẹ́. Ìyàwó ẹ̀ ti ṣe tiẹ̀, ìwọ náà tó bá fi yẹn dá lóró kò léèwọ̀.
Ìfẹ́.
Ró dáadáa.
Oh, mommy. Mommy, mommy, thank you so much, ma. Mo ti rí alert. Thank you, thank you so much. Mo ti rí, ó ti wọlé. Ẹ ṣé ma, ẹ ti bá mi fẹ́ trust me. Ẹ ṣé ma, thank you so much. God bless you. Thank you, ma. I love you too. Thank you. Yes.
My love and my trust is a new beginning. Èrò yìí, èrò mi might not be what you think.
How are you?
Ohun tí mo mọ̀ lè ṣàgbà ohun tí ìwọ kò mọ̀.
Have you eaten?
I'm not hungry. Maybe when mommy come.
Your thought towards me might not be
Okay,
nǹkan tí mo
èmi ni bàbá ẹ̀, I'm your father. Mo dẹ̀ lè wọ kitchen kí n bẹ̀rẹ̀ get nǹkan tó máa jẹ. So kí ni nǹkan tó fẹ́ jẹ?
Men don't go to the kitchen, Daddy.
Hmm?
I said men don't go to the kitchen.
Ó jọ gàtè kò jọ gàtè, ó máa fẹsẹ̀ méjèèjì jọra wọn. Ṣé kò ń ṣe pé nǹkan tí Akínọlá ń sọ yìí, ṣé kò ń ṣe pé bẹ́ẹ̀ lórí ṣá? 7 years ago ló pàdé ex-boyfriend ẹ̀. Ìfẹ́ ọmọ mi is 7 years old. Ìyẹn ń túmọ̀ sí wípé ex-boyfriend ló ní ìfẹ́. Mo sọ náà, ọmọ yẹn ò like mi rárá. Gbogbo eré tí bá fẹ́ bá ṣe kò ní bá mi ṣeré, àfi yá ẹ̀, àfi yá ẹ̀, àfi yá ẹ̀. Definitely, Ìfẹ́ is a bastard. There's something wrong somewhere.
Èrò mi.
Okay, thank you for the lecture.
Èrò mi.
Okay. Oh, hold on, mi ò tí rí o. Okay, yeah, mo ti rí. Oh, serious? Yeah, monkey. Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Iṣẹ́ ọ́fíìsì fún ọ́fíìsì. Ilé ni mo wà ń sìn, má disturb me. Jẹ́ kí n ráyè attend sí ọkọ mi, okay? Nínú tó bá dọ̀la màmá ṣe ní ọ́fíìsì, okay? Oh, bye bye. Darling, Ọláyẹmí mà ní wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ó kàn máa kóṣẹ́ wá kóṣẹ́ wá kí n máa ṣiṣẹ́ ṣáà ni.
Ṣiṣẹ́ tó ga yẹn fẹ́ kí èèyàn ṣe náà.
Ìfẹ́ ló yẹ ká fi bára wa lò. Inú kan lọmọ ejò ń lò. Abánirìn má mọ̀ ṣe ẹni ọ̀tá ẹni. Ọ̀tá o, èrò mi.
Stop what?
Èrò mi. Èrò mi.
I'm done. I'm through. Mm-hmm. Ṣetán now.
Èrò mi.
Uh-uh. Kí ló mean pé check again? Are you jealous?
All right, Jerry. Come here. Yeah. Give mama.
Ah, màmí, ẹni kì í ṣe sùúrù. Ọmọ ẹni kú, ó máa sọ̀jọ́ ọmọ ẹni nù lọ. Ibo ni mo mọ̀ tó gbọ́mọ mi lọ? Kí ni mo mọ̀ tí ọmọ mi ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Irú ìyàwó gan ni mo mọ̀ tó fi ń jẹ́ ọmọ mi níbi tí wọ́n gbé ọmọ mi lọ. Ẹ wá ní kí n ṣe sùúrù, màmí.
Ìwò kò sí nǹkan kan tó máa ṣèfẹ́. Ìfẹ́ máa fẹsẹ̀ ara ẹ̀rìn wọnú lé ìláyọ̀ àtàlàfíà ni.
Ah, àmì o, àmì lórúkọ Jésù o,
Mi ì ní fojú sunkún ọmọ ọmọ láyé tèmi. Èmi ò ní gbàgbà tí àdúrà lórí ọmọ mi. Kò sí nǹkan kan tó máa ṣe.
àmì, àmì.
Mi ìfẹ́ kó lọ bára jẹ́jọ́ kan kí nǹkan tá à ń retí kó dé láyọ̀ àtàlàfíà.
But this is not funny. Nílùú tó ní ọba, tó dẹ̀ ní ìjòyè, kọ́ dẹ̀ di odindi ọmọ gbé láì ṣe ọmọ ẹyẹ.
Ha!
Ah, ilé ga o. Bọ́tọ̀ rẹ, ṣó ti inform àwọn ọlọ́pàá ṣá?
Mo ti report ní police station. Gbogbo tó yẹ kí n lọ ni mo ti dé.
Ló kú àti débẹ̀.
Kí ló wá wí?
Ha!
Ó ti tó, ó ti tó.
Ọláwọn máa wà, ọláwọn máa rí.
Ha!
Sí wàhálà, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, wọ́n máa
Ọláwọn máa rí.
Màmí, wọ́n máa rí, wọ́n máa rí lọ sí sọ màmí.
rí. Onígbàgbọ́ ẹ̀ máa rí.
Màmí, ṣàmàrí lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run o, lágbára Ọlọ́run.
Ọlọ́run máa ṣe rírì Ọlọ́run máa ṣe rírì fún mi. Ọlọ́run máa ṣe rírì. Kò ní dààmú kí
Ìfẹ́ ló yẹ ká fi bára wa lò.
Mi ò ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Ṣàmàrí ìfẹ́.
Inú kan lọmọ ejò ń lò.
a máa rí ìfẹ́ lágbára Ọlọ́run. Adé láti rí o. Adé kò fọkàn balẹ̀.
Màmí, a ní láti rí ìfẹ́ o.
Abánirìn má mọ̀ ṣe ẹni ọ̀tá
Ó di dandan ká rí.
Ó ṣe wá tí èjọmọ mi, ó ṣe jọmọ mi, kò ṣe jẹ́ èmi lọ gbé.
ẹni. Ọ̀tá o,
Kò ṣe jẹ́ èmi lọ gbé.
Wọn ò ní bẹ́ẹ̀ nìkan kan nù. Èyí táwa iná a máa rí.
Ọkọ̀ sọ fún mi pé kí n ṣọkùnrin, kí n ṣọkùnrin, kí n má sùn.
Darling, ọkọ mi, kí ló ṣe? Ìfẹ́ bíi ti báwo? Kí ni?
Yeah!
Ṣé?
Yeah! Ìfẹ́!
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ìfẹ́ ni.
Ìfẹ́ bíi ti báwo?
Ìfẹ́ ni. Yeah! Yeah! Ah! Báfẹ́, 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 báfẹ́. Sọ mi, ìfẹ́. Ah! Òtútù fẹ́, òtútù tàbí.
Ah, mo dáhùn.
Ìfẹ́ ni. Ọmọ wa, ọmọ wa, ọmọ wa. Èmi, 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 èmi wà ní. Èmi ni o.
Ewu ayé o! Èsìbọ̀ ọ̀run o! Ewu ayé là á pawó! Èsìbọ̀ ọ̀run là á kó sa! Gúnugún orí ìrókò, àdáńtẹ́ orí ìrókò, àdáńtẹ́ orí òru, ọwọ́ tó torí àwọn ẹlẹ́wẹ̀ pé àtẹ̀ tó torí àwọn ẹlẹ́wẹ̀ kún wẹ̀rìsà. Èmi ṣe tán o, gbẹ́dúgbẹ́dú tèmi gbẹ́dú tó kù sọ́wọ́ gbẹ́nugbẹ́nu. Èṣùgbórí ó, èṣùgbórí ó, àjẹfúnjẹ̀dọ̀ lórí ó, ọ̀dọ̀wọ́ rẹ o. Ojú ìtọ́ ọmọ ilẹ̀ ń fẹ́.
Iṣẹ́ ti ṣe. Ẹnì atákẹ́rẹ́ yọdún ọ̀sẹ̀ ní bẹ́ẹ̀ àti parí gbogbo ohun tó yẹ ká parí. Àfi tapáfapá àti fi tẹsẹ̀fẹsẹ̀. Sọ wá rọ̀ṣẹ̀ báyìí. Aago 12 ọ̀sán lọ́ọ́ máa wẹ̀. Omi gbóná la sì fi wẹ̀ lọ́ọ́ máa fi wẹ̀. Tó bá ti wá ń wẹ̀, ó ṣeé ṣe kọ́ ọmọ rí ní tí ó bọ̀ lẹ́rù. Wọ́n bẹ̀rù o, wọ́n bẹ̀rù o, èdè onídìí o, kò sí nǹkan kan. Èṣù gorí ó ní lọ́fẹ́ kí ọ. Alájì rẹ nu, òun ní ògbèrè ajé wá, òun ní ògbèrè àìkú, yóò gbé gbogbo ẹ̀ wá bá ọ, gbogbo tó bá fẹ́ yóò máa gbé ilé ọ lọ́wọ́. Oko tí a ń pọ̀ gẹ̀dẹ̀ ìjára ó ní ara òtún ní ọmọ. Má bẹ̀rù, tó ti gbọ́.
Jésù.
Tó o bá ti ń lọ sẹ́yìn, o lè mọ̀ pé èṣù góríó, ajẹ̀fúnjẹ̀dọ̀, góríó, góríó,
Èṣù góríó, ajẹ̀fun jẹ̀dọ̀, góríó, góríó.
góríó, góríó, ọ̀hún à.
Bàbá, ṣé máa gbé lọ tígbàtígbà ni?
Kò sí nǹkan kan.
Àfi bò láṣìírí ni o lè mú lọ báyìí náà.
Ẹ jẹ́ kí n mú lọ́wọ́ bẹ́ẹ̀ sà. Ẹ ṣé.
Kò sí nǹkan kan. Ọyọ́ mọ̀jú ọ sí.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣeun sà. Ẹ ṣeun.
Ẹ ṣe ìtàkùn ó kù tí bí.
Ah, n ti gbàgbé, ẹ má bínú.
Bámidélé, àṣewọ̀ ni, àṣewọ̀ ló wà nínú ìgò tó ń jẹ́ jí. Ìwọ ni. Ayé o, inú jì o, mi ò ríro Ọlọ́run yìí rí o, inú máa jì o.
Bámidélé, jọ, kí ni mo ṣe fún ẹ? Ẹ̀ṣẹ̀ wo gan-an ni mo ṣẹ̀ tó fi fi ọmọ mi gúnṣẹ́ ọ̀la?
Ìwọ ló fà á. Ìwọ ló fà á.
Ẹ kí ló fà? Ṣé òun ló sọ fún ẹ pé kó lọ fọmọ ogun ṣe ni? Òun ló sọ bẹ́ẹ̀ fún ẹ.
Nígbà tí kò sówó lọ́wọ́ mi mọ́, ní Dùnmínú dẹ̀ bẹ̀rẹ̀ sí ní oppress mi. Wọ́n oppress mi gidi gan ni.
Ń gbọ́.
Ìyẹn ló mi rú. Nǹkan tí mo ṣe.
Ń gbọ́.
Bámidélé, èmi ni mo fà. Màmí,
Ọkọ mi.
Ṣé bẹ́ẹ̀ lẹ sọ wípé kí n fi ọwọ́ wẹwọ́ pẹ̀lú ọkọ mi?
Bẹ́ẹ̀ni.
Kí ọwọ́ lè mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ni tí mo mọ̀ ni mo bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ẹ̀ tó dẹ̀ ṣe fún mi. Gbogbo ẹ̀ pátá ni mo sọ fún un. Mo ṣàlàyé gbogbo ẹ̀fẹ́, kò sí nǹkan tí mo fi pamọ́ fún un. Mo ṣàlàyé fún ẹ. Ìwọ ló fàṣẹ sí kí tó gba iṣẹ́ yìí. Ọ̀nà owó gan ni mo fi wá oppress ẹ̀ nínú ilé ìjọ.
Ó ní nígbà tó gbaṣẹ́ tán. Yéé yéé yéé, nígbà tó gbaṣẹ́ tán, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ṣìnà pẹ̀lú ọmọkùnrin.
Ń gbọ́. Ó ń ṣe ṣìnà.
Èmi màmí.
Ìwọ ọmọkùnrin bẹ̀rẹ̀ sí ní ṣe wọléwọ̀de. Gbogbo ẹni mo rí bó ṣe wà ń ja ẹ́ sílẹ̀ lẹ́. Wàá máa bá sọ̀rọ̀ lórí fún ẹ máa rẹ́rìn, yéé, ẹ máa rẹ́rìn, ẹ máa dọ́wẹ́kẹ́, ẹ máa oppress mi. Inú mi ò.
Bámidélé. Èmi ṣe Èmi ṣe
I saw you, I saw you. I saw you, I saw you, Dùmínú, I saw you.
Ah! Mami, ẹ gbà mí.
Ah!
Ah! Mami, ó parọ́ mẹ́lẹ̀ dàbí ni. Mi ò ṣe ṣìnà. Lóòótọ́, ó possible kó jẹ́ wípé ojú ìmọ̀lẹ́ni tí mo fẹ́ tẹ́lẹ̀ ò kúrò lọ́tí.
So you should focus on the second paragraph on the changes I made there. Okay. Are you done with it? I'd like to see what
Èrò mi, èrò mi.
I think you should take a break. You know, you've been stressing yourself.
Larry, what's the meaning of this?
Nothing. I'm sorry.
Wait, ṣé tó lè lọ ṣe gbà mí síṣẹ́?
No. No.
You know me very well. Bí ojú kan báyìí ni àdá mi ni. I don't cheat.
I know. And I'm very sorry.
Oh, you better be sorry. Má jẹ́ kó tún repeat ara ẹ̀ mọ́.
I'm sorry. And it won't repeat itself.
Ojú tó ti ṣe pin rí, ojú tó ti mọni rí.
So,
I mean, can we just have a break?
Push it back,
Because I can't focus right
What is love is in a trust.
Okay.
Kí ló wá dé tó finú pamọ́?
You can call me when you're ready.
Èrò mi, èrò mi, èrò mi.
Àtìgbà yẹn ni mo ti. Ó sọ fún mi pé kó má bá mi ṣe gbogbo erékéré tó bá mi ṣe. Pé mi ò fẹ́ gbogbo kátíkátí yẹn. Lóòótọ́ ọjọ́ tí ọkọ mi sọ wípé ó gbé mi wálé, mọ́tò mi ló bàjẹ́. Bẹ́ẹ̀ ni ilẹ̀ dẹ̀ ti ṣú. Ó lè bá mi pe mẹkáníìkì ẹ̀mú kó bá mi gbé mọ́tò. Ó dẹ̀ ní kó ń bá drop mi sílé. Ó ṣe pé mi wálé ní gbogbo ẹ̀ pátápátá ni mo ṣàlàyé fún ẹ. Ṣé mi ò sọ fún ẹ ni? Jọ ọ̀nà owó gan ni mo wá fi oppress ẹ nínú ilé, sọ fún mi. Gbogbo bùkátà tó yẹ kó máa gbọ́ nílé, ó ní mò ń gbọ́.
Bẹ́ẹ̀ ni mi ò complain torí ńgbà tó ní o ṣe fún wa. Ah! Kò dárọ̀.
Ṣòro ayé báyìí bá dé. Inú burúkú ògùn òṣì ló bẹ́ẹ̀ débi tó dé yìí. Béèyàn bá ti ń ru èrò kèrò, á hùwàkiwà. Nígbà tó ti lè máa ṣọ́ ìyàwó ẹ lọ́wọ́ lẹ́sẹ̀, ṣé kò yẹ kí wọ́n pè kó béèrè lọ́wọ́ ẹ̀ wípé ìyàwó mi ò báyìí kàṣà báyìí kàṣà o?
Ara ni mí.
Á dẹ̀ ṣàlàyé fún ẹ. Ó wá múmùkúmù, ó mú mọ́ra.
Ara ni mí.
Ó wá jẹ́ kó wu ìwàkiwà, ó wá ṣìwàwù tán báyìí ń sìn, ó wá sọ pé kọjọ inú kún ẹ́, ara ni ẹ́. Ẹ́ ó ṣìwàwù o, ó ti ṣìwàwù o, ó dídí ọmọ, ó ṣìwàwù.
Bámidélé, àṣẹ ni ẹ má ṣe ra ẹ. Ṣé wàá rí nǹkan tí ò yí ẹ? Máa wá láyé ẹ lénìí. Mami, ṣé rí àṣírí tí mo fi ń pamọ́ láti ọjọ́ ẹ̀? Mo ṣetán láti tú. Sórí ìfẹ́ tí wọ́n rò pé ọmọ àlè, òun gan-an ni ọmọ ẹ̀. Ṣé wàá rí Bọ́lá tó rò pé ọmọ tiẹ̀ kì í ṣe ọmọ ẹ̀.
Ẹ̀mí ni mo fẹ́ máa sọ fún pé tí mọ́mì mi ò ní problem pẹ̀lú ẹ̀. Mo sọ fún ẹ pé máa bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa gbọ́ sí mi lẹ́nu. Ó ní problem nípa tí wọ́n mú fi yẹn sílẹ̀.
Ẹ sọ pé mi ò ní problem ọ̀dọ̀. Mo ti try màá wà pọ̀ fún wọn. Àwọn tí mo fẹ́ máa ṣe ní mo fẹ́ máa ṣe nípa ọ̀rọ̀ mi, màá fún wọn ní báyìí. Kí ni mo fẹ́ ṣe? And you know pé mo love you. Ó mọ̀, and I know you love me too, but kò lè work. Bí wọ́n ti ní ọ̀dọ̀ fẹ́ fún mi tó sọ pé fẹ́ mi. Tí mo gbé maybe I'm not best for you. Bí wọ́n ti rí yàn fún mi.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọn ò ní anybody tó fẹ́ fún mi. Tó bá tiẹ̀ ní anybody tó fẹ́ fún mi, ṣọ́mọ̀ bóyá máa nífẹ̀ẹ́ ní ẹ̀tọ́ ẹ̀ ni. Kí wọ́n try láti sọ. No, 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 Dùnní. Sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Relationship àti ìgbà wo ló ń sọ yìí? Mo fẹ́ fi mí lẹ̀ just like that. And also, mo sọ fún mi pé o ti lóyún. Kí ni ká ṣe sóyún tó sọ pé ó wà nínú ẹ̀? Omi nínú. Omi nínú. Ah! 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 Ètò ṣe fún mi ọ̀dà. Ètò ṣe fún mi ọ̀dà. Ah! Ah! Kí lè rè mí? Kí lè rè mí?
Ọkọ̀ mi lè jẹ̀ balẹ̀ fúnra rẹ̀ ló fọwọ́ rẹ̀ ló fi jèrè.
Kí lè rè mí?
Fúnra rẹ̀ ló fi jèrè. Wo eléyìí ò kì í ṣọkọ téèyàn jókòó sí. Ilé yá ọ̀yá ní kíákíá yìí tó lè kónú ẹrù ẹ. Ìlà ó yá ó yá, èrè ẹ ló ti jẹ yìí.
Ẹjọ́ kí lè rè mí? Ara ni mí.
Ó ti jèrè ẹ.
Ẹjọ́ kí lè rè mí?
Fúnra rẹ̀ ló fọwọ́ rẹ̀ jèrè. Èrè tó jẹ náà ni kò mú dání.
Ara ni mí o. Ara ni mí o.
Ẹ máa gbé ẹ lọ bí wọ́n ní kò gbé ẹ lọ. Alákọ̀ọ́ni ẹ máa sọ ni. Mo ní kò dìde kò ní kókó lọ kẹ́rù. Lọ́kọ̀ tó lè kó eléyìí ò
Kérò ọkọ̀ ó dọ́gba. Mo bí o, mo fà ó, mo sá o, kérò ọkọ̀ ó dọ́gba. Àbàdàgbàgbà mi là pé ní ọjọ́ kan, ọjọ́ kan náà ló kún mọ́ lọ́wọ́ lọ́wọ́. Ọ̀tọ̀ orúkọ, ọ̀tọ̀ kòrókò bá sọ̀kò rókò tó. Àgbàlọ̀ kan lè lé ọ̀nà rẹ̀ bá náà lórí. Ó lẹ́ni fún mi lọ́mọ là bẹ́ lórí ẹni ṣẹ́ni lórí là ló pa.
Ọ̀rẹ́ kì í ọ̀rẹ́ akóbá ní kì í ara wọn. Mo wí, mo wí, mo wí, mo wí, mo wí o. Mo wí o. Mo fà o. Mo sọ o.